Gẹ́gẹ́ bí èmi náà ṣe wà ní ààyè, pàtàkì tó gbé mi jáde náà ni lórí ọ̀rọ̀ kì í ṣe ká pè ní ewì tí Ológun Dúdú tó ṣe jáde síta. So mummy wa, God bless you. Mo rí pé àwọn ìyá wa kan ní country, wọ́n ti dàlù mí, oríṣiríṣi voice note sì ti lọ. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń send ewì yẹn, tó ń send voice note pẹ̀lú ẹ̀, mo wá sọ fún ọ pé mà mo lẹ́yìn tèmi, mo ní ẹ ṣe calm down ná, mo ní be calming down ná, mo ní ẹ jẹ́ ká ní sùúrù dáadáa. Wọ́n ní kí ló dé? Mo ní ah, gbogbo mo ní tí wọ́n ṣáà ti rí màá ṣáà ní ẹni sùúrù. Mo wá ní don't worry, I will get to the bottom. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ìṣe mi, bọ́rọ̀ bá ti rí báyìí, màá fẹ́ mú kò mú òkun, màá fẹ́ màá tú iṣu dísàlẹ̀ kòkò kí n tó jáde síta. Màá fẹ́ mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gan, kí la rí gbọ́. Bí tèmi ṣe rí nìyẹn o. That is me for you. Ẹ ó dẹ̀ ká gbé sórí YouTube, kò yẹ ká má dórí YouTube pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mò ń bọ̀ o, ẹ jẹ́ ká sáré dórí YouTube náà, ẹ jẹ́ ká dórí YouTube channel wa pápá kò máa sáré tan YouTube sílẹ̀ ni pápá. Mo ṣe ń lọ bí iṣẹ́ o, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ pé bóyá kákan ká mọ̀ sọ nǹkan kan ẹ get ẹ̀. Ẹ jẹ́ ká sọ Ológun Dúdú, Ológun Dúdú versus Àgbàlá. Èyí tẹ́ bá wà lórí YouTube, ẹ máa manage ẹ bẹ́ẹ̀. Àgbàlá Gabriel. Ẹ jẹ́ ká ṣe báyìí káwọn èèyàn ṣàtì ẹ̀, èyí tẹ́ wà lórí YouTube kẹ́ ẹ lè rí. Ká bẹ̀rẹ̀ pọ̀ báyẹn. Next, ẹ má bínú o, èyí tẹ́ wà lórí YouTube, mi ò add link kankan. Cancel. Ok, ṣáà lè lọ báyìí. So ẹ jẹ́ kí n gbé báyìí. So ẹ̀yin tèmi, ah, mo máa kẹ́ kí ní ìsibí ni àbí kí? Ok, ẹ jẹ́ kí n lo stand ẹlẹ̀, kí n lo ring light. Ẹ má bínú o, ṣáwọn èèyàn wá ti dé dáadáa? Ṣé o pé bí tẹ bá ti wáyìí lẹ ti máa mọ bó ṣe ń lọ? Oh, mi ò mà ní tàn yín. Ṣé o pé mi ò ní parọ́ fún yín? Ẹ má bínú. Àwọn tó wà lórí YouTube káwọn náà máa kọ́ máa gbádùn wa. So lórí bí ilẹ̀ ti máa mọ̀ pé kí ló ṣẹlẹ̀, kí báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Ṣé wọ́n parí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́ orin tó Lógun Dúdú ṣe? Wálé, má bínú, Fẹ́mi, ẹ jẹ́ kí n gbé. Ah.
Àgbàlá Gabriel ọ̀rọ̀ rẹ o.
Mo ń bọ̀ náà o.
Àwọn ọmọ Suebebe wọ́n ń béèrè pélé bàbá wọn ń kọ́ o. Wọ́n ní owó rẹ̀ tí wọ́n dájọ́ sí ń kọ́. Àgbàlá Gabriel ọ̀rọ̀ rẹ o.
Mo ń bọ̀ náà, jẹ́ kí n kọ́ tiẹ̀, kí n wá tú ẹ pè wọlé, màá pè ẹ wọlé. Ẹ jẹ́ kí ní ìkólé láòdù dáadáa.
Àwọn ọmọ Suebebe wọ́n ń béèrè pélé bàbá wọn ń kọ́ o. Wọ́n ní owó rẹ̀ tí wọ́n dájọ́ sí ń kọ́. Àgbàlá Gabriel ọ̀rọ̀ rẹ o. Ológun Dúdú ti wọ̀lú tìkanra tìkanra. Mo dé togun togun, Ológun Dúdú ti wọ̀lú tọ̀kọ̀tọ̀kọ̀. Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, alàgbà Gébú, ó yẹ ká ẹ fún wa lálàyé ìbéèrè yìí. Àwọn ọmọ àwọn ẹbí Suebebe àtàwọn ọmọ Nàìjíríà ní tilé toko, ẹ wá o, wọ́n ti pè yín lẹ́jọ́. Ẹ wá fún wa lálàyé ẹ̀kúnrẹ́rẹ́ ilé tá a dáwó rẹ̀ níjọ́hun, ìtọrẹ àánú táwọn èèyàn ṣe fún Suebebe. Ọ̀yá, wọ́n fẹ́ kẹ́ ẹ wá ṣàlàyé ẹ̀. Wọ́n láwọn olè kan ń jí mi lórí kan, àwọn karambani kan jíṣẹ́ mi tà.
Ẹ fi àwọn tó ń jí yín lórin kọ́lẹ̀ bàbá. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ibi tígbà tí mo send ẹ̀ sí mi tí mo gbọ́, mo ní à, ẹni tó tiẹ̀ gbé lórí Facebook gan sọ pé níbo la tún já sí. Ìgbà táwọn ìyá wa kan, ìyá alálùbáríkà, ó bẹ̀rẹ̀ sí send ẹ̀ sí mi, mo ní à, mo ní ẹ má worry, I will get to the bottom line, lórí bottom gangan gangan, kí ló ṣẹlẹ̀, kí ló fà á, mo fẹ́ mọ̀. Àti wípé Ìjẹ́ Àgbàlá Gabriel ṣó deserve irú àwọn ọ̀rọ̀ yìí? Bàbá Ológun Dúdú yìí, níbo ló ti gbọ́rọ̀? Bàbá Ológun Dúdú yìí, ta ló gbéṣẹ́ fún? Àwọn ó lé àwọn ọmọ Súlè Suebebe, ó láwọn ẹbí Súlè Suebebe. And the last time I checked, gbogbo wọn, kò sí anybody tó gbé iṣẹ́ fún Ológun Dúdú. Ológun Dúdú náà ń lo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́, òun náà fẹ́ fi taṣẹ́ ni. Ológun Dúdú náà ti ń ṣe kí ni? Òun náà ṣe fracas ni. Ẹ jẹ́ kí lọ́wọ́ bá ṣe ń chat báyìí, mo ṣe sọ báyìí, mo ń chat pẹ̀lú Wálé, màá dẹ̀ bá Fẹ́mi sọ̀rọ̀. Immediately tí mo rí fídíò yẹn tán send sí mi yẹn, mo send ẹ̀ sí Fẹ́mi. Mo ní, "Fẹ́mi, respond to this." Èmi dẹ̀ rí o. Mo ní, "Listen to it," kó dẹ̀ reply mi, kó respond sí. Immediately ó sọ pé ha ha. Immediately náà ti send ẹ̀ sí gbogbo àwọn àbúrò ẹ̀, ló send ẹ̀ sáwọn ẹ̀gbọ́n ẹ̀. Àwọn yẹn ní wọn mọ àwọn family ẹ̀, wọ́n ní àwọn ò mọ nǹkan kan pẹ̀. Wọ́n sì ti bá wa sọ̀rọ̀, wọ́n ní wọn ò mọ nǹkan kan pẹ̀. Ṣé wá rí Ológun Dúdú? Màá tún wá sọ àwọn ọ̀rọ̀ kan torí Fẹ́mi lè fẹ́ máa, ó lè ṣe close èmi, ṣé ó lè fẹ́ máa wọ mọ́tò. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Màá tún wá sọ àwọn nǹkan kan fún yín tó bá wá ní ìdí wípé kí n tún wá kí wá move forward jù báyẹn lọ, ẹ máa mọ̀ bọ̀ kí tún ṣòde mo máa tó dá láwọn kankan tí mo fẹ́ jọ. Àwọn ìgbọ́dọ̀ máa ṣerú nǹkan báyẹn ṣe mọ̀. Wálé, ah, mò ń bọ̀ ná. Wálé náà send voice note, gbogbo family àti bá wọn sọ̀rọ̀. Àwọn family, ṣé ní nǹkan tó fi sọ tí màá yín fi wá sọ tó fi bà nǹkan jẹ́, ó ní gbogbo àwọn ọmọ Súlè, bàbá Súlè Suebebe, ó fẹ́ bà àwọn ọmọ bàbá Súlè Suebebe, ó fẹ́ bà wọ́n lórúkọ jẹ́ ni, ó fẹ́ bà ìdílé bàbá Súlè Suebebe. Mò ń bọ̀ o, torí ayé á fẹ́.
Bluetooth second device connected.
Hello.
Hello.
Ẹjọ́, ta ni mo bá sọ̀rọ̀? Ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn wa nílé.
Ẹ kalẹ́ o, orúkọ mi ni Olúwafẹ́mi Adéwùmí, ọmọ Súlè Suebebe.
Òkè, ọmọ Súlè Suebebe. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ó dà pé mo rí fídíò tí wọ́n send, tí ewì tí bàbá Ológun Dúdú ṣe. Immediately mo send fídíò yẹn sí ẹ. Mo wá ní pé, "Please listen to this video and respond," àbí?
Yes, ma.
Kí ló wá rí sọ sí ọ̀rọ̀ yẹn pé ẹ̀yin ọmọ bàbá Súlè Suebebe, wọ́n lè sọ wípé ẹ̀ ṣàkàn kan wá ṣàkáǹtì ilé, pé wọ́n ṣe bí fún yín kìíní kan àti gbogbo fídíò yẹn náà ti gbọ́. Kí lẹ fẹ́ rí sọ sí? Wọ́n lẹ́yìn lẹ gbéṣẹ́ fún wọn.
Wọ́n ní ẹ ṣé gan ma, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yin náà, bí àtọ̀nà yóò dẹ̀ ní bàjẹ́ mà.
Àmín.
Wọ́n ní ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró o. Mo dúpẹ́ pé àwa tó ń sọ pé à ń béèrè properties, àwa náà la tún sọ̀rọ̀ lọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ lálẹ́. Kò sí anybody tó ń béèrè nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Máa yẹn jẹ́ èèyàn kan tó yẹ pé mi ò mọ̀ rí, first of all, because èmi gan ti go through a lot of challenges. Mo ti challenge ẹ̀ lálẹ́. Mo ti sọ àwọn a silly word, mo ti sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó ta ló ní ẹni tó fún ní ọ̀nà, ta lẹni tó mọ̀ tó fún ní irú nǹkan báyẹn pé kó máa sọ̀rọ̀ pé àwọn ọmọ bàbá Súlè Suebebe wọn kan. Kò sẹ́ni bọ́dí wa tó sọ irú nǹkan báyẹn jáde rárá àtọ̀ ṣe mi tí rẹ̀ anybody, because àwọn mi pẹ̀lú àwọn àǹtí mi, àwọn brother mi àti sọ̀rọ̀ lálẹ́ tó yẹ pé àwọn kan wà so very disappointment pé àwọn irú ẹni yẹn gbọ́dọ̀ sú ẹ̀. Èmi ò fẹ́ kí wọ́n bà orúkọ Àgbàlá Gabriel jẹ́. That man is a very good man, big prophet, so wọ́n deserve a good honour. Ẹni tó wọ́n lè ba fẹ́ ba oríṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́, Ọlọ́run apàtì ẹ̀jẹ̀ ni lágbọ́rọ̀ Ọlọ́run. So kò sẹ́ni bọ́dì nínú àwọn ọmọ àbásílẹ̀ sí ebè tó ń béèrè pé báwo ni properties bàbá wọn. Èmi tí mò ń sọ̀rọ̀, èmi Olúwafẹ́mi, ìwé ilé wà lọ́wọ́ mi.
Kí ló sọ? Ìwé kí ló wà lọ́wọ́ ẹ?
Ìwé ilé.
Ìwé ilé.
Ọwọ́ mi ló wà. Exactly, ma.
Ìwé ilé ọwọ́ ẹ ló wà. Mo ẹjọ́ tó yọ lọ, tí Àgbàlá Gabriel bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, ẹ sọ, àábà wí. Tó bá dẹ̀ tún ní ká má bínú, àtún ní bínú. Ẹ má bò sẹ́yìn lẹ gbéṣẹ́ fọlọ́gun dúdú.
No, I mean, I don't even know this man. Mi ò mọ̀, mi ò mọ̀ rí, kò mọ̀ mi rí. So kò sẹ́ni bọ́dí wa tó gbéṣẹ́ kankan fún un. So èmi kan wà very disappointed ìgbà tí mo rí nǹkan yẹn, ó dùn mí, I was in pain. But ẹ mọ̀, Wọ́n ní sẹ́yìn ò lè mú èèyàn máa ń fà lọ́lọ́run lọ́lọ́run ni. Mo gbàdúrà fọlọ́run pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kọ́lọ́run náà balẹ̀ àtọ̀nà tí wọ́n náà jẹ́. Kò sẹ́nibọ̀dì tó mọ̀ á àmọ́ rí. So mo ó ń dùn mí gan mo ṣe rí àwọn nǹkan yẹn, mo wà so so as in disappointment.
Ah, ó ga.
Mi ì mọ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní sórí Fẹ́mi, mo sọ kíní kan fún ẹ. Mo ní the only thing tó jẹ́ kí n sọ wípé mo fẹ́ gbé ẹ wọlé pé ok, nǹkan tó sọ, mo ní màá gbé ẹ wọlé, torí ìgbà tí mo send ẹ̀ sí ẹ, ibi iṣẹ́ ni mo wà. Ìgbà tí mo bọ́ lójú ọ̀nà tí mo dé, tí mo pass síta, mo wá rí i pé o ti reply. Mo wá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ chat. Mo wá sọ fún ẹ pé, ah, kí lẹ rò débẹ̀? Ṣe fẹ́ máa parọ́ mẹ́ni ẹlẹ́ni? Mo tó wáyé pé bá dẹ̀ pé ẹ̀ parọ́ mọ́, tó pé bá dẹ̀ ṣe ẹ̀ sọ́ síta, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀. Torí ìwọ wá sọ fún mi, yes, ó wá sọ fún mi pé o ò mọ̀ rí. Ó wá ní pé mo wá ní pé mi ò báwo mo ṣe fẹ́ gbàgbọ́ pé o mọ̀ rí. Ó wá ní o fẹ́ send the voice note kan sí mi. Ṣọ̀kí voice note tí mo gbọ́ yẹn, mo fẹ́ pé o send ẹ̀ sí mi. Mo ní tí mo gbọ́ sétí ara mi ló jẹ́ kínú mi yọ sí ẹ pé, ah, no. Wálé náà dẹ̀ ní bó ṣe bá mi sọ̀rọ̀, bá ṣe ń sọ̀rọ̀, Wálé chat, ó ń chat mi lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ok ma.
Mo dẹ̀ rí pé o béèrè lọ́wọ́ máa yẹn pé ẹjọ́ sá, ẹjọ́, mo pè yín nítorí kinní kan, fídíò kan tán lẹ́ ṣe tí mo rí, pé ẹjọ́, ta ló gbéṣẹ́ fún yín? Question tó béèrè lọ́wọ́ yẹn.
Exactly ma.
Fẹ́mi béèrè wípé ẹjọ́, ta ló gbéṣẹ́ fún yín? Torí pé àwọn ò gbéṣẹ́, pé máa yẹn, ẹ má bàa lórúkọ jẹ́, ẹjọ́, nítorí Ọlọ́run, is a good man, oore ló ṣe àwọn o.
Bẹ́ẹ̀ ni à.
Mo fetí ara mi gbọ́.
Máa yẹn ò mọ̀ wá, Àgbàlá Gabriel ò mọ̀ wá, bàbá òjúwe pé ọmọ kan lọmọ òun fún tó gbogbo nǹkan tó ṣe, wọ́n ṣe fún wa ni, wọ́n dẹ̀ wọ́n náà wa tó à irú yẹn bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ fojú lórí gúngi máa o. Ẹ gbọ́dọ̀ fojú lórí gúngi. Alpha.
Ó lágbára ń gbà yẹn o.
Ẹ ilé ayé ilé kọ́nà ní.
Ẹ̀yin níbo ta, torí pé nígbà tó ń sọ̀rọ̀, ó béèrè lọ́wọ́ ẹ̀ pé ó ní bàbá yìí sọ wípé àwọn ọmọ pẹ́ nìkan nínú àwọn ọmọ ló gbéṣẹ́ fóun. Kẹ́ máa wo ibi tí màá yẹn tó ti sọ̀rọ̀, ó ní ọ̀kan nínú àwọn ọmọ. Ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni nínú wa, tó rántí?
Exactly.
Kí ló wá sọ fún ẹ? Kí ló fi dáhùn?
Ó ní ẹni yẹn pé private number ló lò, pé ìkan náà ọmọ bàbá ni, pé daddy was a old friend, pé àwọn ìjọ wà.
Ó bá bẹ̀rẹ̀ story.
Mo lè sọ fún pé kò sẹ́ni kan fún àwọn ọmọ o tó gbéṣẹ́ kankan fún yín, ẹ má bà orúkọ family wa jẹ́, and ẹ má fojú olóore gúgi.
Ó wá sọ̀rọ̀ kan, ó wá promise, ó ń sọ àtàmọ́ àtàmọ́, mo gbọ́. Ó wá promise kìíní kan pé ẹgbà tó dẹ̀ tí wá ṣàlàyé báyìí pé ẹ̀ báyìí ní Àgbàlá Gabriel, kí ló wá sọ pé òun á ṣe?
I will not do the part two.
I will not do the part two.
Wípé Kọ́mọ̀ òun pe Àgbàlá Gabriel pé òun ò ní ṣe part two, òun ò ní ṣe anything lórí nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn mọ́, wípé àwọn máa die everything down, wípé nǹkan ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn náà ni. Ẹ̀tọ́ ọmọnìyàn wo lẹ̀ ń jà fún? Ta ló pè yín? Àbí ta ló gbéṣẹ́ fún yín? Tẹ bá ń wá, tẹ fẹ́ kí account yín boom, ẹ sọ tẹ wá, tẹ fẹ́ wá fíìmù yín sí, ẹ má borúkọ tiwa jẹ́. Àwọn Adéwùmí, ẹ má borúkọ wa jẹ́. Kò sọmọ àbásílẹ̀ sóbì kankan tó pé ẹ properties àbí anything. Ó wá ní àwọn ò mọ. Mo tún padà pé náà pé kí lórúkọ ẹni tó sọ̀rọ̀. Ó ní ẹ kí n má bínú pé private number náà ń lò, pé òun ò mọ kan náà àwọn pé nọ́mbà yẹn, pé òun ò sì mọ̀ pé, but mo ṣá mọ̀ pé kan náà àwọn ọmọ bàbá ni. Mo dẹ̀ sọ pé kò sẹ́ni tó pè because ìmọ̀ wa jọ, so we put
Ó wá béèrè pé ṣọ́kùnrin ni àbí ṣóbìnrin? Ó wá ní ọkùnrin lẹ́ni yẹn, wá ní pé gbogbo ẹni mọ́.
Ó kàn sọ kàntànkàntàn ni, kò mọ nǹkan tó ń ṣe.
Ìbanilórúkọ jẹ́ òbí, ó dẹ̀ jáde, ó ṣe fídíò. Ó wá lóun fẹ́, ó lóun jà fẹ́tọ̀ ẹ̀mọ ènìyàn, pé òun fẹ́ kí Àgbàlá, ẹ máa gbọ́, ó lóun fẹ́ kí Àgbàlá Gabriel ràn wọ́n lọ́wọ́, kó yẹ kó fún, kó gbowó fún wọn, pé ẹ kó ó yẹ kó ti gbé wọn jáde, kó ti gbowó fún wọn. Ẹ ah, ìyẹn wá ní owó kíni, pé bàbá yẹn ó ti try fáwọn, kò mọ àwọn rí, ó kọ́lé fún daddy àwọn, ó tọ́jú ẹ̀ nígbà tó sick, bàbá àwọn tún kú, ó tún ṣe bẹ́ẹ̀rí, ó tún bá wọn ṣòkú, kò jẹ́ kó jó ti àwọn, pé kílẹ̀ tó fẹ́ kí màá yẹn ṣe. Ó wá ní ìgbà tó dẹ̀ ti wá sọ báyìí, ẹ tó bá rí tẹ́ bá jọ sọ̀rọ̀, sọ fún pé mi ò ní ṣe part two mọ́ o. Imagine. God bless you, Fẹ́mi. Jẹ́ ìfẹ́ ẹ̀lẹ̀ kó máa lọlé.
All right, ma.
All right, ó ṣe gan ọkọ mi. Ó take care, bye.
Olúwa ló sùn. Ẹ ṣé.
Gbogbo ọ̀rọ̀ tí màá yẹn sọ wà lọ́wọ́ mi o. Ó wà lọ́wọ́ mi. Wàláì, gbogbo ẹ̀ mo fi tí ara mi gbọ́ báyìí. Bí defamation of character of the highest order. Bí Fẹ́mi ṣe sọ pé èwo nínú àwọn ọmọ ló wá ló pè yìí? Máa yẹn wá ń sọ wípé ẹni yẹn lo private number. Kí ló orúkọ ẹ̀? Olóòmọ orúkọ ẹ̀. Just ẹ máa gbọ́, ó wá ní ṣé o mọ̀ mí ni? Ṣé o mẹ́ni tó ń sọ̀rọ̀ ni? Ìyẹn ní mi ò mẹ́ni tó ń sọ̀rọ̀. Ó wá ní à, èmi àti bàbá ẹ̀ ọ̀rẹ́ ni wá. Èmi mo mú bàbá ẹ̀ lọ sékìtì, èmi mo lọ sí rédíò kìíní kan tó wà lẹ́kìtì, èmi mo mú bàbá ẹ̀, mo tún bá gba tẹlifíṣàn, èmi mo bá bàbá ẹ̀ ọ̀rẹ́ ni wá, a jọ wà lẹ́yìn King Sunny Adé. Ṣé kò yẹ kí King Sunny Adé gan, ṣé kò yẹ kó ràn án lọ́wọ́ ni? Bàbá ẹ̀ fi gbogbo ìgbésí ayé ẹ̀ sí King Sunny Adé. Ó wá bẹ̀rẹ̀ sórí fọmọ yìí nígbà tí wọn ò tí ì bí Fẹ́mi. Ọ̀rẹ́ bàbá mi ò ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn ni. Ṣé tó bá jẹ́ ọ̀rẹ́ bàbá Súlè, tó jọ́rẹ́ bàbá Súlè Suebebe, nígbà tí bàbá yẹn sick, where were you? Olóò wà ní London àbí olóò wà lamẹ́ríkà, wà kíní kan. Ìgbà tó tún wá tó, nígbà tó ń dáwó fún, níbo ló wà? Ṣé wàá ló gbọ́? O ò jáde kó ràn lọ́wọ́. Ìgbà tó sick, o ò jáde kó ràn lọ́wọ́. Ìgbà tó kú, o ò jáde kó ràn lọ́wọ́. Ó wá kú tó wá rò pé báwo ló ṣe lè fi Súlè Suebebe tó lè fi chase the clout. Ó fẹ́ run mọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́ pẹ̀lú àwọn ẹ̀yìn àwọn gúrùpù àdàgbàjẹ́rà òfù aláìmoore. Ó wá fẹ́ rún mọ́ gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́ yẹn. Ìwọ náà wá lọ ṣèkan bàbá Ológun Dúdú, ọba orin tẹ́ ẹ̀ tí ò bá sórin mọ́, tẹ́ ẹ bá kúrò lọ́bọ orin, kẹ́ ẹ padà sọ́mọ ọ̀dọ́ olórin, àbí kẹ́ ẹ dúró sí ọmọọṣẹ́ olórin, kẹ́ ẹ mú kan bẹ̀. Bí ò bá sórin, ẹ̀dẹ̀ forin lẹ̀ níjọ́ tó rí bá wá, kẹ́ ẹ kọrin, ṣùgbọ́n kẹ́ ẹ mọ́ parọ́. Ojú táwọn èèyàn máa fi ń wò yín, àpọ́nlé tó máa ń fún orin yín, ó máa ń ga báyìí. Ṣùgbọ́n ní ìsìn wà láì ẹ ti kó sí mi lọ́wọ́, torí voice note yín, ọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kábàkàbà, tẹ́ ẹ sọ sórí ó wà, tẹ́ ẹ wíru, tẹ́ ẹ wíru, ó wà lọ́wọ́ mi. Ẹ láwùjáre kankan mọ́, torí ọmọ ìbéèrè lọ́wọ́ yín pé èwo nínú wa ẹ láwọn ẹbí ẹ, àwọn ọmọ ìyẹn wá béèrè pé èwo nínú àwọn. Ó wá sọ fún yín pé torí pé ilé yẹn, ọwọ́ òun ni ìwé ilé dájú òun wà, ibẹ̀ náà dẹ̀ sí bàbá òun sí. Kí wá ló tó ṣẹlẹ̀ pẹ̀lú ilé? Ṣé wọ́n ń jà sí ni? Ṣé wọ́n ta lé ni? Ìjọba yìí, ṣé ẹ mọ̀ pé nígbà tó ń sọ lẹ́jọ́ wọn fẹ́ sin bàbá Súlè Suebebe sílé yẹn, táwọn kan sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó sí Súlè Suebebe àmúni àti òun ló kọ́lé ẹ̀, ibi tó bá wù wọ́n kan sí sí ilé yẹn ni, ibẹ̀ ni wọ́n sin bàbá Súlè Suebebe sí o. Ìwé ilé yẹn ó wà lọ́wọ́ àwọn ọmọ o. Ẹ wo nǹkan tó lógun dúdú tí ò sínú píṣọ̀ látọjọ́ ẹ̀. Ìwọ tó wọ́n bá jẹ́ pé ológun dúdú bá ń claim wípé ọ̀rẹ́ ọ̀rẹ́ lòun àti bàbá yìí, mo máa play voice note, mi ò parọ́, ó wà lọ́wọ́ mi. Kò tí ìyàmọ́ ẹ jẹ́ lọ edit ẹ̀. Àwọn nǹkan kan wà tí mo máa yọ kúrò ń bẹ̀ ni. Mi ò parọ́ fún yín. Ṣé mi máa ń parọ́? Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò kí ń parọ́. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ yọ kúrò ń bẹ̀ ni. Ó confront yẹ.
And that who give you those information?
Ìyẹn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ, ṣe bẹ́ẹ̀ gbọ́.
This is one of you.
One of you.
Ẹni ẹ̀ máa gbọ́, farabalẹ̀. Ṣé o mẹni tó
Ṣé o mẹni tó sọ̀rọ̀? Ó bẹ̀rẹ̀ sórí, kò sí ìyá.
O mẹni tó sọ̀rọ̀.
Ó ń sọ dáadáa, ológun dúdú lọ, ọmọ yẹn challenge ẹ̀ ni.
Ẹnìkan ní ló pè mí tó sọ fún mi wípé ọmọ Dayọ̀ ló
Ọmọ Dayọ̀ ṣẹ́gun, ẹnìkan nínú yín.
Ìwọ sì fẹ́ ìgbà tó wà láyé.
Wá bẹ̀rẹ̀ sórí.
Tó sọ fún mi pé ọmọ Dayọ̀ lòun, wípé torí pé nígbà tí mi ò fẹ́ sọ much, nígbà tó mọ̀ mí, mi ì fẹ́ fún ọ ní much.
Ta ló fún information lọ́mọ béèrè o? Story ló sọ o.
Màá brief ẹ lè líkù. Lẹ́kọ̀ọ́ tá a jọ wà nígbà tí Dayọ̀ bẹ̀rẹ̀ sí ní crisis.
Okay.
Ológun dúdú yín nìyẹn.
Èmi ni mo mú lọ sábẹ́ mi ní rédíò Èkìtì àti tẹlifíṣàn tó yẹ gbọ́ kó ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀.
Sórí
Bẹ́ẹ̀.
Ilé tó ń gbé lábẹ́ mi mo rent ẹ̀ fún.
Ṣé ẹ gbọ́?
Tó bá ti mọ àwọn tó mọ̀ wá lè lọ, àwọn tó bá mọ daddy ẹ̀ dáadáa, wá sọ fún ẹ pé ológun dúdú ọ̀rẹ́ ẹ̀ ni. Now mi ò mọ̀ yín.
Kò mọ́mọ́.
The time tó jẹ́ pé ó ní incident kan tó ṣubú ńgbà kan tó sì máa ń mọtí ní
Ta ló fún ní information? Kò dẹ̀ mà wọ́n mọ̀.
Bóyá kan náà ọmọ wọn ni Wọ́n láwọn ò lè lọ sí Òṣòdì lọ́jọ́ yẹn á láti make arrangement gbogbo bó ṣe lọ, ṣùgbọ́n mi fẹ́ fẹ́.
Bóyá. Ẹ wò, ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ máa gbọ́, ẹ máa kò tí ì yá, ẹ jẹ́ ká padà. Mò ń lọ bí iṣẹ́ lónìí, ẹ jẹ́ ń padà dé odi lọ́la kẹ́ ẹ wá padà gbọ́ ohun ológun dúdú lẹ́gbọ́n yẹn. Ẹ máa gbọ́ gbogbo kínkín àtàmọ́ àtàmọ̀ tó ń sọ.
Anything that has to do with the secret of the man, anything that is personal, mo máa yọ kúrò. But anything tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ, òun la máa play. Nǹkan tí mo sọ fún mo fẹ́ edit nìyẹn. Kì í ṣe pé bóyá nǹkan tó bá jẹ́ bíi family, ọ̀rọ̀ ẹ mọ̀ wọ́n nà wọ́n, ọ̀rọ̀ man to man tó ti sọ tó láti fẹ́ máa jẹ́ kí ọmọ mọ̀ wípé mo mọ bàbá ẹ̀, kò kàn wá. Àwọn nǹkan tí ò bá kàn mí, mo máa yọ kúrò bẹ́ẹ̀. Ẹ máa padà gbóhùn ẹ̀. Ológun dúdú nìyẹn. Ọmọ yẹn challenge ẹ̀. Ó nítorí Àgbàlá Gabriel tẹ̀sán yẹn, ó ní olórí àwọn ni. Bàbá yìí ò lè sọ̀rọ̀ náà. Mo fẹ́ tí ara mi gbọ́ báyìí nìyẹn. Kò dáa. Tó bá di lọ́la, bí ò tiẹ̀ ju 30 minutes lọ, màá ṣe show, màá padà wá, màá yọ àwọn tó jẹ́ bíi family kìíní yẹn kúrò ńbẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin bàbá yẹn àti kìíní kan, òun àti ẹ̀, gbogbo sórí yẹn tí ó kàn wá, á yọ kúrò ńbẹ̀. N tó sọ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀, òun nìkan la fẹ́ gbọ́. Ìyẹn ló kàn wá. Bá a ṣe máa ń ṣe ni. Ó yẹ kẹ́ mọ̀ pé professionalism la máa gbé mọ́ sínú ẹ̀. Èyí tó bá kàn wá la máa sọ. But mo fẹ́ kẹ́ ẹ gbọ́ wípé immediately tí mo send ẹ̀ sí, wọ́n ti pé gbogbo àwọn ẹ̀gbọ́n, ti pé wọn àbúrò ẹ̀, àwọn ènìyàn, wọ́n ti pé gbogbo family, àwọn ọmọ kankan pẹ̀. Immediately ló pé máa yẹn ló challenge pé ta ló sọ fún yín? Bó lẹ ti gbọ́? Àwọn ọmọ kí la ta ló sọ fún yín? Èwo nínú ó láwọn ọmọ kan, ẹ̀wẹ̀ àwọn ọmọ kan, ó ta ló sọ nínú yín? Ó wá bẹ̀rẹ̀ sórí, ṣé o mọ̀ mí? Ǹjẹ́ òwò mọ̀ mí? O mọ̀ mí? Èmi ni mo mú bàbá ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ gbogbo sórí ayé 19th century, ká tó bí Fẹ́mi, ká tó bí kíní. Ó wá bẹ̀rẹ̀ gbogbo sórí. Bàbá ológun dúdú, ẹ̀ ní ìdẹ̀ Ọlọ́run, ẹ̀ ní ìdẹ̀. Ṣé tó bá tiẹ̀ jẹ́ wípé àwọn èèyàn bá fẹ́ ran ẹ, wá sọ wípé ẹ nítorí wọ́n ṣe torí tiyín náà ni pé káwọn èèyàn lè ràn yín lọ́wọ́, ó yẹ kágbàlá Gabriel náà ti gbé jáde, kó tiẹ̀ ti ràn yín lọ́wọ́, kó ti gbọ́, kó ti gba owó fún yín. Ṣé tó bá tiẹ̀ wá máa ràn wọ́n lọ́wọ́, ẹ tó bá tiẹ̀ máa ràn wọ́n lọ́wọ́, ràn yàn lọ́wọ́, ṣe ẹ fẹ́ ba orúkọ ní ìsìnbẹ́ àwọn ọmọ igan, ẹ fẹ́ ba ọ̀tá wọn láyé jẹ́ lójú ara yín ni? Ẹ rò pé ẹ fẹ́ ṣoore fún wọn ni? Tẹ bá fẹ́ kó ràn wọ́n lọ́wọ́, sáì tẹ ẹ gbé wá yẹn kọ́ lẹ máa fi sọ pé káwọn èèyàn fi ràn lọ́wọ́, because inú á máa bí àwọn èèyàn wípé aláìmoore ni wọ́n. Nígbà tó kọ́lé fún bàbá wọn, ẹ wá ní ẹ wá sọ pé ẹ mo rò pé ẹ̀yin ọmọ náà, mo ń rò pé bóyá ẹ tí ìwà òkè ẹ pé máa need assistant, pé bóyá tá a bá ṣe báyẹn, wọ́n á ràn yín lọ́wọ́, wọ́n á jáde, wọ́n á lè, ó yẹ kó ti ràn yín lọ́wọ́, wọ́n lè bá, wọ́n lè ràn, wọ́n lè ṣoore fún, wọ́n lè ṣe kinní kan. Ṣé tó bá tiẹ̀ máa ràn yàn lọ́wọ́, bàbá ológun dúdú, ṣó dìgbà tẹ bá wá ọkọ̀ ẹ tó fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ ti fi pé torí nǹkan tí Muyideen ṣe, ṣe ti nǹkan tá à ń sọ, nítorí tí Muyideen ṣe tó sọ pé owó ilé kan, owó kan, ẹ wọ́n nídìí, wọ́n fẹ́ gba kinní kan, ẹ àwọn èèyàn kan ṣe, wọ́n ti wá rò pé òkè wọ́n tún fẹ́ gbé tàwọn wọn rán wọn o. Ó nítorí òun jà fẹ́ tọ̀ àwọn ọmọ, kò sí anybody ní family. Bàbá kan sọ fún yín pé bàbá yẹn kàn fẹ́ ba orúkọ family bàbá Adéwùmí jẹ́ ni. Ọlọ́run ò sì ní jẹ́ kó rí bàbá tó lè bèbè family bàjẹ́. Kò sí anybody nínú wọn tó gbéṣẹ́ fún, kò sí anybody. Ṣe rí báyìí? Wálé ló ń send message sí mi o. Only is just trying to make money from what does not concern him. Anyway, I believe soon the truth shall come out. Only ever since I left Ibadan, I never contacted anyone in Ibadan till date. Ó ṣe voice note bẹ́ẹ̀ ìyẹn Wálé tó bá mi ò tí ì gbọ́ tẹ́lẹ̀, mo máa farabalẹ̀ gbọ́ voice note tó ṣe. Ó ṣe voice note fún mi, ẹ máa rí. Ẹ máa rí. Ṣẹ́ tí rí? Ṣẹ́ tí rí? He's just trying to make money from what does not. Ṣẹ́ tí rí voice note tó ṣe rè? Mo máa farabalẹ̀ gbọ́. Kò sí gbogbo family, kò sí, wọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Mo kàn fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ yìí pé wọn ò mọ nada, wọn ò mọ nothing nípa ẹ̀. Bàbá yẹn kàn jáde, ó kàn ṣe tó ṣe ni, ó kàn gbé jáde lérò ń bá pé tó bá ṣe, tó bá da fẹ́fẹ́ láàmú, bóyá jìnnìjìnnì máa tún bò wá, á wà ní pé kán ṣàwọn ọmọ yẹn lóore, àbí àwọn yẹn wá sọ pé kí làwọn ṣàwọn àwọn òṣìṣẹ́ ní ti pé máa yẹn ṣoore fáwọn gan, pé bàbá ò introduce àwọn fún rí, báwọn dẹ̀ ṣe dé táwọn ọmọ bàbá, pé bàbá ó gba àwọn tọwọ́ tẹsẹ̀ ni. Gbogbo ẹ̀ lẹ́ máa fi tí ara yín gbọ́. Ẹjọ́ di lọ́la, ẹ máa gbọ́ voice note yẹn, ẹ jẹ́ kó di lọ́la, kẹ wá rí bí ayé ológun dúdú tó ṣe rí. Kọ́lọ́ mọ́ jẹ́ káyé èèyàn tapà bí gúgúrú, bí gúgúrú ya tápà, tó wá ń sọ, tó kàn sọ rádaràda lẹ́nu bàbá àgbàlagbà.
Tẹ́ bá jẹ́ ọ̀rẹ́ bàbá Súlè Suebebe, ipa wo lẹ kó nígbà tí bàbá yẹn sick? Ẹlẹ́gba radio station, ẹ bá get program Ayọ̀ Fáyọ̀ṣe, ẹ bá yín gbọ́n lọ sékìtì, èyí lẹ bá gba ẹgbà lé fún ẹgbà, ẹ bá get radio station, TV station. Ó wá mọtí, kò wá ṣe TV station, wọ́n wá fàyẹ̀. Láti gbà yẹn ló ti wá rí oore wo lẹ ṣe fún nígbà tó tẹ́ gbọ́ tó sick? Gbogbo story tẹ́ ń sọ, ṣùgbọ́n ẹ fẹ́ fi make owó, ẹ sáré jáde tí wọ́n pé wọ́n ń gbá máa yín gàgbà gbòòsù wà lọ́tún lọ́sì. Èyí náà wá rò pé kẹ́ ẹ lo opportunity yẹn nínú ìṣubú ẹnìkan, ẹ̀yin náà fẹ́ gbẹ̀yìn ṣubú nìyẹn. Ẹ̀yin fi gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn fi ń ṣayọ̀yọ̀ ni. Ẹ wá tó ń parọ́ mẹ́lẹ̀dà pé ẹ̀ ń jà fún ẹ pé torí ọmọ ọ̀rẹ́ yín ni ẹ̀yin kọ́ ẹ̀yin ó ṣe tiẹ̀ ní o. Ọmọ àwọn ọmọ ọ̀rẹ́ mi wọ́n dùgbò táyọ̀ ló fi pè é kó wá tó kó fẹ́ wà. Ẹ̀yin ni mo dẹ̀ fi ń ràn lọ́wọ́ o, ẹ̀yin ni mo fẹ́ ìyẹn ni ẹ ṣe sà, thank you, àwọn appreciate ẹ̀, ṣùgbọ́n kò sí anybody nínú àwọn tó ràn yín níṣẹ́. Ìyẹn mo kàn ní kí n sọ fẹ́yìn èèyàn wa ni pé kẹ́ lọ fọkàn balẹ̀, torí àwọn èèyàn pè mí pé alájà, àwọn ọmọ bàbá Súlè Suebebe, àṣé wọn ò mọ́re, àṣé kí ni kan? Mo ní, ah, don't worry. Mo ní, ah, ẹ sure, because gbogbo ìgbà táwọn ọmọ ẹ̀ bá pè, wọ́n máa ń dúpẹ́ ni pé, ah, àwọn dúpẹ́ o, pé mo dúpẹ́ kí n máa bá àwọn dúpẹ́ lọ gbogbo àwọn ọmọ Nàìjíríà rere o, gbogbo nílé lóko àtìlẹ́yìn odi, wọ́n try fáwọn, wọ́n tọ́jú daddy àwọn, wọ́n ṣe wọn. Ah, mo wá rò pé ṣáà àwọn ọmọ tó máa ń dúpẹ́, tó máa ń sọ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà, àwọn dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n appreciate, wọ́n tọ́jú daddy àwọn, wọ́n fi lébo daddy àwọn láṣẹ. Ẹ̀dẹ̀ mọ́ bàbá Súlè Suebebe ní day one, òun ló sọ pé òun fẹ́ lé, wọ́n ní kọ́ lọ́ọ́ bá kọ́lé sékìtì. Bàbá ló lóun ò fẹ́ lé lẹ́kìtì. Fídíò yẹn wà níta. Lóun ò fẹ́ lé, lóun fẹ́ wà nínú àgbàlá bí kọ́ lè máa tọ́jú òun. Ìgbà tí bàbá dẹ̀ kú, ibẹ̀ ni wọ́n sin bàbá sí. Bóyá Ológun Dúdú ò dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà sin sí. Ológun Dúdú ò dẹ̀ mọ̀ pọ́wọ́ àwọn ọmọ níwé ilé wà. Gbogbo àwọn investigation yẹn ló yẹ kí bàbá yẹn ti gbé, kó ti fímú fílẹ̀ dáadáa kó tó jáde síta. Iṣẹ́ tẹ̀ ń ṣe, bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ yìí. Iṣẹ́ táyé mọ̀ yín mọ́ ni. Wọn ò lè dárúkọ Ológun Dúdú kọ́ má mọ̀ pé bàbá yẹn ewì ló ń ké. Ọlọ́run ti ràn yín lọ́wọ́ nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe, torí ẹni àwọn èèyàn mọ̀ yín mọ̀ pé tó bá dárúkọ bàbá King Sunny Adé wá ní olórin ni wọ́n, tó bá dárúkọ Ológun Dúdú wá ní akéwì ni. Ṣùgbọ́n ẹ mọ̀ fi ewì, ẹ mọ̀ fi bayé jẹ́, ẹ mọ̀ ṣèwádìí ohun gbogbo dájúdájú. Ẹ dẹ̀ mọ̀ àgbàlagbà ò gbọ́dọ̀ máa parọ́ àgbàlagbà ṣé wọ́n sọ pé ọmọdé sọ pé àgbàlagbà ń parọ́, ṣùgbọ́n ẹ pa ilé ẹ mú lóòyẹ̀ ni. Ẹ parọ́, ṣùgbọ́n ẹ mú lóòyẹ̀ ni. Ẹ jẹ́ odidi báyìí, kò tí ì kú báyìí, ẹ múrọ́ lóòyẹ̀ ni. Ó ti pọ̀ jù náà. Wọn ò gbéṣẹ́ fún yín. Ẹ wá ní wípé torí pé kọ́ lè ràn àwọn ọmọ lọ́wọ́, ẹ fi ń ràn àwọn ọmọ lọ́wọ́ pé tìyín náà tìyín lẹ̀dẹ̀ tí wọ́n lẹ̀ ń ṣe o, pé ṣé kò yẹ kágbàlá Gabriel kó ti ràn wọ́n lọ́wọ́? Imagine, ṣé ẹ fẹ́ pa ẹni ẹlẹ́ni ni? Ah, bàbá, ẹ jọ, ẹ dẹ́lẹ̀ o. Àwọn ẹ̀rọ yẹn, ẹ mú láàyè ni o, kò dá o. Ẹ mọ̀ ṣọ́ra, ẹ mọ̀ jẹ́ kán lọ gbé yín fún ìbanilórúkọ jẹ́. Ó dà, tó bá wá gbé yín fún ìbanilórúkọ jẹ́, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ni tó pè yín pé private number ló fi pè yín, ẹ lẹ́ẹ̀mọ orúkọ ẹ, ẹ mọ nọ́mbà ẹ, ẹ sì jáde, ẹ sì ń ṣe fídíò. Ẹ ṣe gbọ́rú ẹ̀ rí o? Lẹ́ni tó gbéṣẹ́ fún ẹni tó sọ̀rọ̀ fún ẹ, tó pè ẹ, tó sọ fún ẹ, olóòmọ orúkọ ẹ, ó dẹ̀ gbàrú ẹ gbọ́. Olóòní phone number ẹ, private number ló fi pè ẹ́. Can you imagine? Ah, bàbá Ológun Dúdú, ẹ fuck up o. Ah, ó kù díẹ̀ káàtó, bàbá Ológun Dúdú. Ah, èèyàn tó fún yín níṣẹ́, ẹ mọ orúkọ ẹ, ẹ ní phone number ẹ, mọ̀ ẹ rí sójú. Ẹnìkan pè yín wá sọ fún mi pé òun ọmọ ìwá ní èwo nínú wa, ta ni gangan bẹ̀? Olóòmù. So tẹ́nìkan náà bá pè yín lọ́la ń sìn, tó bá sọ pé àwọn bá parọ́ pé òun ọmọ lágbájá ẹja ẹ kiri kan tó bá lè ṣe, ẹ sáré, ẹ fò jáde fìrìfìrì, ẹ mọ̀ sáré mọ compose, Mr Composer, láì ṣèwádìí, láì mọ kí ló ń ṣẹlẹ̀. Ó kù díẹ̀ káàtó. Hello, mo ń bọ̀ o, ẹ jẹ́ ká. Hello, hello ma. Hello sir. Ayọ̀, ẹ ti wọlé wa, gbọ́ yín o.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà. Àmín.
Ẹni tí sẹ́rí tọ́lọ̀ máa fẹ́ gbé ẹ̀dá dìde, ó máa ń lo oríṣiríṣi ọ̀nà tọ́lọ̀ máa fi fẹsẹ̀ àwọn ọmọ sí èdè lélẹ̀. Ẹni kan sùn bàbá yẹn. Wọ́n ti ṣe ẹni kan sùn wọn, tó bá ti sùn wọn, nǹkan tó ń jẹ wọ́n máa pọ̀, nǹkan tó ń rà wọ́n máa sanwó ẹ̀. Àṣírí ni mo sọ fún yín yẹn. Kọ́ tètè fi abẹnú yẹn tètè sùn wọn kó tó di pọ́rọ̀ yẹn máa die down.
Tó máa mọ̀ pé lóòótọ́ àwọn ọ̀nà nù ẹ̀ kán sue bàbá ológun dúdú yẹn, because bàbá yẹn gangan ọ̀bàyéjẹ́ ni, àgbàlagbà rẹ̀ ni wọ́n, ọ̀bàyéjẹ́ ni wọ́n.
Àkúmẹ̀ tó gbéṣẹ́ fún, torí ẹ tó gbéṣẹ́, àwọn ọmọ làwọn kọ́ làwọn gbéṣẹ́ fún. Níbo ló ti rí gbogbo ohun tó wá ń sọ?
Tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn náà ṣe iṣẹ́ yẹn, but bàbá yẹn ò ṣe ìwádìí yẹn dáadáa bọ̀. Ọlọ́run fẹ́ fi ọ̀nà yẹn bàjá tó jẹ́ pé ó fi ṣerú nǹkan yẹn tó fi jábọ́. Now kọ́ tètè gbéṣẹ́, kọ́ tètè kọ́ ẹ download fídíò yẹn, kọ́ kẹ́ ní evidence yẹn lọ́wọ́, kọ́ sue bàbá ológun dúdú yẹn, ó máa provide ẹ̀ tó gbéṣẹ́ fún un. Then kọ́ dẹ̀ bill ẹ̀ bí 1 billion. Bàbá máa fi ta gbogbo property wọn tó máa sanwó fún àwọn ọmọ bàbá state.
Ẹ pè ní
Tó bá gbọ́ra wọn, tó máa sue ẹ̀, ó máa sanwó damages. Kábàárọ̀ gẹ́gẹ́ náà mẹ́tò sue ẹ̀, kán sue ẹ̀ gidi. That's the only thing. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ, Ọlọ́run á fún yín ṣe.
Àmín sà. Ah, ó lágbára o. Ó kú àgbàlagbà àgbàlagbà.
Hello.
Hello ma.
Ah, ẹ̀jẹ̀ ká sọ ma àbí ẹ ká lẹ́rọ̀ mi.
Yes ma, God bless you ma. Ẹ bá wa dá sí ma.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ṣe rí bàbá ológun dúdú yẹn?
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ní láti tú ẹ. Àgbàlá Gabriel ti dákẹ́ jù. Ẹ wo bí ibi tí Muyideen gbọ́rọ̀ dé lónìí, tí Àgbàlá Gabriel bá ti sú u pé ó ń ba orúkọ òun jẹ́, kò ní débi tó dé lónìí yìí. Ẹ̀yin ẹ wo gbogbo wọn gbà bí ẹni gbàgbọ́ tí ń tẹ́ ẹ̀ mọ́ ń pa ẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ rí. Why tí olóore ti tó ṣe fẹ́ jìnnà sínú àwa ayé àwa Nàìjíríà báyìí? Ẹ́ a máa wà l'Amẹ́ríkà, wa ń kó gbé à ń kó tọ̀. Èèyàn kan sọ pé nítorí pọ́n ní kò máa fọba túùmù, ó bẹ̀rẹ̀ sí ní borúkọ èèyàn jẹ́ kiri. Àwọn tá a dánwó síbẹ̀ yẹn, ìgbẹ́ là ń kó, à ń fọ̀ gbẹ́, à ń fọ̀tọ̀, á dẹ̀ ń wẹ àwọn èèyàn. Imagine that. Ẹ jọ̀ọ́, wọ́n nídìí láti take action lórí ọ̀rọ̀ bàbá yìí, torí ẹlòmíì tó máa jáde. Ẹ ṣé mà.
Ẹ ṣé, God bless you ma.
Yes ma. Inú wọn.
Ẹ wọ́n yẹ kí inú wọn pè yín jàre. Ẹ ló kọlà, ẹ ti wọlé.
Ẹ káalẹ́, ìyàlẹ́gbẹ́.
Ẹ káalẹ́ sí.
Yes ma. Ṣe rí ẹ ṣé pàṣẹ ọ̀rọ̀ tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ nísìnyí, mo support ọ̀rọ̀ yìí because tí wọ́n bá fi ológun dúdú àbò lójú dúdú, tí wọ́n bá fi jófin, ẹ understand, ó dàbí ẹni pé kíní yóò fẹ́ máa pọ̀ jù.
Wọ́n fẹ́ fi Àgbàlá Gabriel máa cash out ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àgbàlagbà tí ò bá tijú láti gun ẹṣin, ẹṣin náà kò ní tijú láti dà mọ́lẹ̀. Tí wọ́n bá fi ológun dúdú, tí wọ́n bá fi jófin, ẹgbà bẹ́ẹ̀, kíní ẹlòmíì tún máa dìde tó bá yá. Tó bá jẹ́ pé àwọn family Suebebe tí wọ́n bá ti mọ̀ sí kíní yẹn ní òótọ́ àti ní òdodo, ó yẹ kó lódúdú ológun dúdú, ó yẹ kó fi ata kó fi kó.
Ẹ mọ tó tún sọ ni, ó ní kọ́ bá sọ fún Àgbàlá, ó ní tí Fẹ́mi bá Àgbàlá Gabriel sọ pé kọ́ bá ń bá sọ pé òun ò ní ṣe part two.
Ẹ jẹ́ kó ìmù gan kó ṣe bí títí dé pàṣẹ.
Òun ò ní sọ̀rọ̀ mọ́, òun ò mọ̀ pé báyẹn ni.
Láti máa ṣe ẹ jẹ́ kí ẹ má ṣe ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ eré o. Ẹ má jẹ́ kí ẹni kankan nu wa ká má fi ọ̀rọ̀ yìí, ká má fi sọ̀rọ̀ eré. Ó yẹ kí máa ó yẹ at least bí ṣe ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó yẹ kó sun àtìmọ́lé because inú tẹ̀ ń bí mi seriously ni. Ó yẹ kó sun àtìmọ́lé according to nǹkan tí the first person sọ yẹn. Ẹ jẹ́ kí family àwọn Suebebe tí wọ́n bá ti mọ̀ sí nípa ẹ̀, kí wọ́n pè ní ó yẹ kí wọ́n sùn máa yẹn tẹ̀ kólúkálukú wá dìde, kó mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yẹn ó ti because iṣẹ́ ewì iṣẹ́ kékeré, iṣẹ́ ọpọlọ ni. Ó dàbí pé dímọ̀ tí ológun dúdú fi ń dàgbà, ọpọlọ náà ti ń dúdú. Mi ò sọ̀rí láti sọ, ọpọlọ ti ń dúdú because iṣẹ́ ewì kí ni àníbù, kí ni sóhun tó sọ̀rọ̀ kò mọ̀ ṣé ọpọlọ bí ọpọlọ sísí ní nà.
Ẹ má máa Ẹ má bínú.
Mi ò gbọ́ ní ilé ayé pé akéwì ò ronú kó tó gbé jáde.
Ó wá lóun ò mẹ́ni yẹn, òun ò dẹ̀ mọ orúkọ ẹ tó gbéṣẹ́ fún.
Sẹ́ni iṣẹ́ ewì kì í ṣe iṣẹ́ amukun mẹ́kọ̀ọ́, iṣẹ́ amukun mẹ́kọ̀ọ́ ló ń ṣe yẹn. Iṣẹ́ ewì kì í ṣe iṣẹ́ kékeré. Àwọn ẹgbẹ́, àwọn group akéwì àbí kí wọ́n pè wọ́n, ó yẹ káwọn gan, ó yẹ kí wọ́n sọ orí burúkú, kí wọ́n fọn ìpọ́nrí yàrá yẹ ẹ̀ fún. Ó fẹ́ ó bà wọn gan lójú jẹ́.
Leader àwọn màá ní.
Yes, leader orí burúkú wo ni? Ó yẹ kí gbogbo abiyamọ àgbáyé, ó yẹ kí wọ́n ṣépè fún ni ọjọ́ alẹ́ kò di rádaràda.
Ẹ má bínú, ẹ ti bínú jù. Ẹ ti bínú jù, ẹ ti bínú jù. Ara ẹ má bínú tó bá yẹn, mo kọ́ tiẹ̀. Hello.
Ẹ kúṣẹ́ o.
Hello, yes ma, àbí yes sir.
Àtàbújá la ti ń pè o.
Ẹ̀yin tàbújá.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín, uniform àmì ní mí, mo fẹ́ sọ àṣírí kan fún yín.
Okay sir.
Because ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí ó ń run àwọn ọ̀gá wa gan nínú, but Bíbélì kan sọ pé ẹ jẹ́ ká fi Késárì fún Késárì. Mi ò ní dárúkọ mi, mi ò dẹ̀ ní sọṣẹ́ tí mò ń ṣe bọ̀, uniform àní mí, amòfin dẹ̀ ní mí.
Ọ̀gá aṣẹ́lẹ̀ ní tágbára Gabriel bá take action, because ó ti wà, ó ti ọ̀rọ̀ ẹ ti ń sùn, wọ́n ti sùn jù. Ó bá tó bá dẹ̀ sùn, ó máa bá rẹ̀ nítorí ẹ̀kan bá rẹ̀. The best thing ni pé kọ́ sùn bàbá ológun rí kọ́ lè gbé gbèsè lórí ọ̀rọ̀ fún yìí, because àwa gan àwọn bó ṣe ń lọ, but àwọn èèyàn máa compromise lórí ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá yẹ take action, tẹ́ bá ń sọ pé ẹ máa fọwọ́ nígbà mú, ẹ máa fọwọ́ pàmò, something will happen, omi máa tẹ̀yìn bọ̀ lẹ́nu. So it's better you take action. Ẹ má dẹ̀ fi bò, ẹ má fi ṣe abẹ́nú ọ̀ṣẹ̀ bò kẹ́lẹ́ àwọn kan. Take action, because ọ̀rọ̀ yẹn ń rú àwọn atájọ́ Yorùbá gan nínú táwa ní ẹ̀kọ́ tàbí we are watching everything, àdé ń bó ṣe ń lọ, but níbi tí ọ̀rọ̀ yẹn ń lọ, tó bá take action lórí ẹ̀, wọ́n ti lè take action pé defamation of character, gbogbo nǹkan tó ń ṣe yẹn, something will happen. Then lórí ọ̀rọ̀ ológun dúdú yìí, they should take action immediately. Bí ọ̀rọ̀ ẹni tó kọ́kọ́ pè yẹn bó ṣe sọ, kọ́ take action. Tó bá ti bó ṣe gbóná yìí, kọ́ tètè take action. Ọlọ́run fẹ́ fi bless àwọn ọmọ Suebebe ní Suebebe ló wọnú ọmọ ológun tó fi misbehave náà lórí nǹkan tó yẹ kó ṣe wúlò fún Suebebe tí ò ṣe oní ní Suebebe fẹ́ gbà padà lọ́wọ́ ẹ̀ tú àwọn ọmọ ẹ̀. So this is the high time wọ́n lè gbé ìgbésẹ̀ kí Àgbàlá Gabriel náà lè sue ó sue ológun dúdú. So kọ́ lè sue ẹ̀, kọ́ lè sue ẹ̀. If not, something will happen. Tó máa fi ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí kan fi jófin, àwọn míì tó máa dìde, because bọ́lá ẹ̀ ṣe ń lọ, kò ṣàwọn ọmọ ọ̀rọ̀ ẹ̀, kò ṣàwọn ọmọ Suebebe ló pèsè fún ológun dúdú. Àwọn títẹ́lẹ̀, àwọn opponent tó ṣe kí ẹ̀ tẹ́lẹ̀ náà pé wọ́n fi private number pé ológun dúdú, but ibi tí àwọn bàbá yẹn gbọ́ ni wọn ò ṣèwádìí tiwọn kó tó máa sọ orí burúkú ọ̀rọ̀ tó ń sọ yìí. So it's better for them to take action now, otherwise something will happen to Àgbàlá Gabriel now. Wọ́n lè send assassin fún àkọ́kọ́ kọ́ gbẹ̀yẹ if care is not taken. So they should take care of him and take action. Sábà sọ pé Jésù Jésù ọ̀ Bíbélì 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 Bíbélì, tó bá dákẹ́ tara ẹ̀ abá ẹ̀ dákẹ́, that's all. So action ló loud ju speed lọ. So yàrá dé pẹ́sẹ́ ṣe gbogbo ẹ̀ láàárín à ń rí gbogbo ẹ̀ ṣe ibò àwọn ọ̀gá wa tó jẹ́ pé ọ̀gá tó jẹ́ ọ̀gá níbi iṣẹ́ tó jẹ́ number one, wọ́n rí gbogbo tó ń lọ, wọ́n dẹ̀ ń appreciate yín gan. But ẹ ti dúró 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 ní action tó yẹ kẹ́ take. Òun yẹ kí ibùdó lọ take action before wọn. Àwọn ìgbẹ̀lá rí pé nǹkan tó yẹ kó ṣe táwọn ọ̀gá ń sọ nínú ọ́fíìsì àwọn ṣe ní kékeré then bí ọ̀rọ̀ ọmọ Yorùbá tá a bá ṣe ní ti Yorùbá nínú ọ́fíìsì wa bì, ó yẹ ká Àgbàlá Gabriel ti take action, but ọ̀nà tán láti reach máa yẹn kò lọ. Afẹ́ pè wọ́n nọ́mbà wọn, wọ́n bá wọn ní rí message àti send message wọn pé nǹkan tó yẹ kó ṣe kó ṣe lélẹ̀ bọ̀, wọn ní gbé message wọn dẹ̀ ní ká message WhatsApp ká send wọn. So they should take action. Kọ́ wáyé tó máa take action lórí ọ̀rọ̀ yìí. If not, nǹkan bá ṣẹlẹ̀. They should take quick action lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel because he is doing fine. Everybody lè mọ̀ tí kò tó fi dórí number one Nàìjíríà, wọ́n mọ̀ pé ó ṣe dáadáa ní Nàìjíríà. But àwọn Yorùbá, ibi tó bá ti da, àwọn Yorùbá wọn fẹ́ bàjẹ́ náà lè fẹ́ pa ní olóògbé náà wọ́n fẹ́ pa. Wọ́n ti pa àwọn olórí wa ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá nìyẹn. Awólọ́wọ̀, Bọ́lá Ìgbòho, nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn. They should take quick action on this thing ó tó pé máa pẹ́ jù. Wọ́n sùn káwọn ọmọ sọ̀rọ̀ káwọn àgbàdo náà.
You say yes? Okay, I'm coming. Just go. I'm coming.
But his turn is coming.
Máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́dún bí mi gan.
Okay, I'm coming. Give me one minute. Ẹ ṣé gan. Ẹ ṣé, sir. God bless you, sir.
Ní ẹ̀sìn ó ti dọ̀jú, wọ́n ti Àgbàlá Gabriel ti slow and it's wrong.
Ẹ ṣé gan, sir. Ká tún gbẹ lòmíì láyè. Ẹ ṣé. Hello.
Hello, yàrá ní ẹkú ètò.
Hello, sir. Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ méjì péré mo fẹ́ sọ.
Yes, sir.
Ṣe rí èmi náà, ọ̀rọ̀ pé Kristẹni ká máa fọwọ́ pẹ̀lẹ́ mú kan pẹ̀lẹ́ mú kan gbẹ létí ọ̀tún kan tó sí ẹ, òfin kó yẹn jẹ by a lot of people in Christianity. And tó bá yẹ kó lóòótọ́ lè dẹ̀ nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel, mo fẹ́ nífẹ̀ẹ́ tó wá lóòótọ́ lè nífẹ̀ẹ́. Ṣe rí lórí eléyìí tó ṣẹlẹ̀ yìí, tẹ́ ẹ̀ bá gbé kágbàlá gbégbèsè lé lórí, another one is still coming. Tẹ́wọ́n ti pé ìyá àbíjọba ilé ẹ rántí nǹkan fà pẹ̀lú ìyá Folúkẹ́ Dáramọ́lá, ẹ rántí gbogbo àwọn tó jọ fà sẹ́kùn torí ẹ̀ kí àwọn náà tún wá. Èmi mọ̀ pé àwọn tó iṣẹ́ yìí tán lọ sílé gbogbo pé ọ̀dún nàbà ló pé òye irọ́ ni. Ó lè jẹ́ àwọn ajigini àgìní ló pe máa yẹ láti gbéṣẹ́ fún kó ṣiṣẹ́ yẹn. Ó lè jẹ́ àwọn ajigini àgìní, but tẹ́ ẹ̀ bá tètè gbégbèsè lórí tí máa yẹ kán fi kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n tún lè lọ, wọ́n tún lè tẹ bọ́tà àwọn míì kan tí kọ́ lé fún tán wá lọ pé wọ́n á lọ máa kó sí wọn láti máa gbé orin tó dẹ̀ ṣe ewì tó ké ibi tó dé tó bá tẹ̀ máa kọ̀rẹ́ tó máa ṣe mí nísìnyí, èyí tó ti ṣe yẹ èmi tó máa ṣe ò lé débi tó dé yẹn mọ́, bí nǹkan tí ò dáa làwọn èèyàn máa ń káàkiri.
Àti báwọn àwọn tó tiẹ̀ gbéṣẹ́ fún àwọn náà ni ló máa kọ́kọ́ send ẹ̀sẹ̀, àwọn yẹn ni ó máa bá wa pín kiri.
Ibi tí ò dáa làwọn èèyàn máa fẹ́ gbọ́. Correction tó bá máa padà ṣe, àwọn èèyàn ní gbọ́ yẹn mọ́. Èyí tó ti bìbà ló kọjá yẹn náà máa gbé káàkiri, náà máa pín kiri. Tó tí ò bá yètè tó ní ìsinmi àti bá ti sú ẹ̀ ọ̀ no number tó yóò ìwọ tó lọ́ọ̀ ló nọ́mbà ló pè é yẹ fún ẹ, wà wá nọ́mbà yẹn jáde, ẹ tó pè é wà wá jáde. Ọ̀ kágbàdà kọ́kọ́ kó sú àwọn bàbá sún èbèbè, káwọn bàbá sún èbè wá sú yẹn kọjọ máa kọjọ ní tó lè ṣe nísìnyí ni pé kó fi máa yìí Kó fi kọ́ lẹ́kọ̀ọ́. Tó bá gbé tó bá sì ń jókòó pé ẹ ò fẹ́ ṣe kíní kan, bóyá àwọn kọ̀mí tó bá dẹ̀ ní, bóyá àwọn máa gbìjà Àgbàlá Gabriel tó bá kò fẹ́ ṣe kan tó stand láti gbé ìgbésẹ̀ pé tó ti ẹ̀kọ́ sàn mọ́ kínní láyé ẹ̀. Èèyàn máa ṣèwádìí nǹkan kó tó ṣe kan ni. Ọ̀nà méjì ni nínú kẹ́pẹ́ nìkan kan ò pé kó kọ́ fẹ́ fi kó fẹ́ ṣe traffic kó fi make owó sápò rẹ̀. Ọ̀pọ̀ ẹ pé àwọn kan ló lọ bá díná pé náà lọ di bájú pẹ̀lẹ́ láti bàbá ló kọjẹ́ láti continue pé ó ní case nǹkan wà lẹ́tàn yanjú lọ́wọ́. Ẹ bá jẹ́ kó gbèwèsẹ̀, á jẹ́ pé ìfẹ́ tẹ́lí sí bí abiyamọ mi ò bẹ́ẹ̀ ni nìyẹn bìkọ́ lórí ilé ó gbọ́dọ̀ gbégbèsẹ̀.
Ṣé mi mo máa bá gbé ni? Ṣe bá máa sọ tiwa náà ni? Ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ọ̀jọ́ lọ́rọ̀ ti tèmi. Bẹ́ẹ̀ kúkú ṣe ń rán mi, mo kú ń jíṣẹ́. Wàláì, bẹ́ẹ̀ ṣe rán mi, mò ń jíṣẹ́. Ṣe rò pé gbà mí máa wà, wọ́n máa ń fipá mẹ́ṣe lọ sódò, wọn ò lè fipá fún lómi mu. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà, àwọn náà gbọ́, àwa dẹ̀ tí wọ́n máa sọ. Hello, kí ló tí kò pick? Ó ti hang o. Gbogbo ẹ̀ náà ni wọ́n ń gbọ́, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́. Ẹ má worry, tó bá di lọ́la, a máa bólógun dúdú sọ̀rọ̀, a máa bólógun dúdú, a máa gbọ́ tẹnu ẹ̀. Ń bọ̀ nà, ẹ jẹ́ n kọ nọ́mbà yẹn sílẹ̀. 54795965. Mo ń bọ̀, ẹ jẹ́ á try nọ́mbà tí wọ́n bá gbé, tí wọ́n bá ti sùn. Ẹ má tí pè mí, ẹ ní sùúrù náà, ẹ má tí pè. +234 80 54. Ah, ẹ má pè, ẹ má tí pè. 795965. 54795965. Two, two. Hello, sir.
Hello.
Yes, sir. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Yes, sir.
Káalẹ́ mà.
Yes, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Ẹ̀yọ̀, ṣé bàbá wa ológun dúdú nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà, ní tí ìmọ̀ ẹni tó ń pè mí o.
Ẹ mọ̀ mí, eégún wọn ni èèyàn mọ̀. Yes, sir.
Bẹ́ẹ̀ ni.
Yeah, Yes, sir.
Ẹ káalẹ́ mà.
Mo rí fídíò kan tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe jáde nípa ti àwọn ọmọ bàbá Sólè Suebebe àti Àgbàlá Gabriel ni mo ní kí n pè yín sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ló ń ṣẹlẹ̀?
Iṣẹ́ rí iṣẹ́ mọ̀ pé ní iṣẹ́ táwa ń ṣe nígboro ni pé ká dá sí nǹkan tí a bá rí pé kò tí ò bá yé alára àdẹ̀ kì í dájọ́. A sọ sínú CD yẹn wípé ẹ̀ka aráàlú ẹni mọ̀ràn wá pé kí ni kí wọ́n ṣe. Ní pé a release album jáde láti attack anybody. Ṣé ọbọ̀ tí ń sìn àwọn náà dẹ̀ ti ń get back sí mi. Àwọn tó jẹ́ èèyàn ti Àgbàlá Gabriel, wọ́n ti yàn sílẹ̀ bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe rí bó ṣe lọ. Tó mo rí òkè, ẹ jẹ́ ká fúnra títí a month. Ẹni tó bá jẹ́ àbọ̀ látọ̀dọ̀ Àgbàlá Gabriel, aṣọ fọmọ Nàìjíríà.
So suggestion tí kálukú bá mú wá, àfi ṣe part three album yẹn, àfi clear gbogbo ọ̀rọ̀ nílẹ̀.
Torí
Torí kálukú náà ní sọ oríṣiríṣi ìjà advice.
Mo gbọ́ tẹ́sẹ̀ pé àwọn ọmọ àwọn, ṣé èwo nínú àwọn ọmọ wọn ló wá sọ ọ̀rọ̀ yẹn fún yín sà?
Èmi ò tiẹ̀ mọ orúkọ ẹ̀, mi ò mọ orúkọ ẹ̀ bọ̀. Nígbà tó pè mí, ló sọ fún mi pé ọmọ sí bàbá Suebebe lòun, ọkùnrin yẹn nìyẹn. Ló lọ́mọ bàbá Suebebe lòun wá sọ, ló wá explain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé wọ́n tiẹ̀ fáwọn ní nǹkan kan lágbàlá Gabriel nígbà tí bàbá àwọn ti kú, all this other mọ̀lọ́dà má wọ̀rì. Nígbà tó ti ń sọ báyìí, tá a bá gbé fọmọ Nàìjíríà, Nàìjíríà ló máa ń dájọ́ Nàìjíríà. Tá a bá gbé ọ̀rọ̀ jáde sí ìgboro, àwọn èèyàn á contribute. Nǹkan tí àwa ṣe nìyẹn.
Torí mo wá padà pé mo padà bá Fẹ́mi sọ̀rọ̀. Fẹ́mi gan lòun ti pè yín, tó jẹ́ ọmọ bàbá Súlè Suebebe, pé òun béèrè lọ́wọ́ yín wípé èwo nínú àwọn ni ó sọ fún yín, torí àwọn ti ṣe meeting, kò dẹ̀ sí anybody nínú ọmọ bàbá Súlè Suebebe tó sọ pé òun reach out sí yín.
Bẹ́ẹ̀ni. So ṣe rí ẹni pé èmi wá, I thought wípé bóyá elderly person wọn ni, bóyá he was talking on behalf of àwọn ọmọ àwọn ẹ̀gbọ́n àbí nǹkan kan ló jẹ́ kí mi listen sí.
Ó yẹ ẹ̀ẹ́dẹ̀ wá béèrè orúkọ ẹ̀ àbí kẹ́ ẹ ní phone number ẹ̀.
Irúfẹ́ mi bá mi ò mọ̀ wọ́n, mi ò dẹ̀ mọ nọ́mbà wọn. Tó mi dẹ̀ rò pé mo lè tí ì ṣe nǹkan tó burú láti sọ àwọn nǹkan tí a sọ yẹn.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn bí ìbanilórúkọ ló ṣe jẹ́ fún Àgbàlá Gabriel tó ló try fún bàbá Súlè Suebebe. Sẹ́yìn ò sí Nàìjíríà ń gbà yẹn ni.
Ẹ wọ́n ń sọ, àwọn èèyàn ń sọ, but kò tí ì sí ìbanilórúkọ jẹ́ nínú ẹ̀. Nǹkan tí àwọn táwọn sì ń sọ sí ni pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, kí lè fẹ́ ṣe fáwọn ọmọ yìí lórí ẹ̀. Tí wọ́n bá dẹ̀ wá sọ another story, àpé àsọ pé jalè àlógbówó wọn lọ.
Ẹ mọ̀ kọ́ tí mi ṣe sọ bẹ́ẹ̀ sà, daddy, ẹ mọ̀ kọ́ tí mi sọ bẹ́ẹ̀ ni wípé kí ni ẹ̀yin fìpó yẹ kágbàlá Gabriel ṣe fún àwọn ọmọ? Nítorí pé ńgbà tí ara bàbá yẹn ò yá, bàbá yẹn ló ń pariwo pé Àgbàlá Gabriel kó jọ kó ṣàánú, kó má kú. Àgbàlá Gabriel lọ gbé wọn tọ́jú ẹ̀. Ìgbà tó dáwó fún owó tó rí, wọ́n ní pé kó lọ bá kọ́lé sékìtì. Bàbá yẹn sọ pé rárá, bàbá Súlè Suebebe ní òun ò kọ́ má kọ́lé sékìtì, pé kí ó kọ́lé fóun sínú àgbàlá ń bì í. Fúnra rẹ̀ ló sọ, fídíò yẹn dẹ̀ wà máa yẹn dẹ̀ kọ́lé fún síbẹ̀. Gbogbo àná láfojú àwa rí. Ìgbà tó dẹ̀ ń sí bó ṣe ń gbára, bó ṣe ń gbé lọ sọ́spítù, tó ń lọ gbogbo ẹ̀, tó ń tọ́jú ẹ̀, tí wọ́n tún gba àwọn èèyàn fún tó ń tọ́jú ẹ̀ nílé, tó ń sóúnjẹ fún, tó èèyàn méjì ló ń tọ́jú bàbá ẹ̀, gbogbo ẹ̀ bó ṣe ń wẹ egbò, gbogbo ẹ̀ náà láàárín tó ń gbé lọ hospital káàkiri. Ìgbà tó dẹ̀ tún kú, ilé iṣẹ́ wọ́n sọ fún ìpele bàbá Súlè Suebebe ni wọ́n sin bàbá yẹn, ilé tọ́kọ́ fún wọn pé wọ́n sin wọ́n sí. Ṣé ẹ gbọ́ yẹn ṣá?
Mi ò tiẹ̀ wà ní.
Ẹ̀yin gan ẹ̀ ṣèwádìí yín kẹ́ tó jáde. Ó yẹ gbogbo ìwádìí yẹn ló yẹ kẹ́ ẹ ṣe. Kódà mo tún yọ sọ fún yín, ilé ìwé ilẹ̀ yẹn, ọwọ́ Fẹ́mi ọmọ bàbá Súlè Suebebe, ọwọ́ àwọn ọmọ ní ìwé ilé yẹn wà. Àwọn ló ń gbé ìtajú síbẹ̀. Ibẹ̀ gan ni wọ́n dẹ̀ tún sí bàbá Súlè Suebebe sí. Àgbàlá Gabriel òun gan ló ṣe òkú yẹn, tó nígbà táwọn yẹn gan dé, àwọn gan sọ pé báwọn ṣe tó leléyìí o, kò bá nǹkan kan dé ní ọwọ́ àwọn. Máa yẹn náà ló tún sọ pé káwọn èèyàn kan jọ kán ràn wọ́n lọ́wọ́ tó fi ṣe òkú, pé kójú má tì wọ́n. Gbogbo tán ní pé kán ṣe pátápátá ni máa yẹn ṣe. Èmi ò wá tún mọ irú owó tí ẹ tún wá fìpè bóyá ó yẹ ká tún ó yẹ kán tún fáwọn
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ìgbà tí number one, mi ò ní contact anybody nínú wọn, but ìgbà tí mo rí pọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ náà sì wà ń bẹ̀. Àwa ò ní ògo ní ò mọ̀ ń pa wọn much, ṣùgbọ́n gbà pé tó bá sọ fún wa náà, bí iṣẹ́ wọn ti wá ṣe rí ni pé tí ẹ bá sọ nǹkan kan fún wa, tí ẹ understand, tá a bá ní access ẹni yẹn nítorí jẹ yín lówó, àní ìpè lólè, àbẹ̀ ní ìpè ló ní gbèsè. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ bá dé gbangba, ẹni yẹn náà á yọjú. Tó bá dẹ̀ yọjú, tá a bá sọ side ẹ̀, àwọn aráàlú ló máa ń mú advice. For example, sí láti àná báyìí, àwọn èèyàn ti mú advice wá lóríṣiríṣi tó ti ń sọ pé kò yẹ káwọn ọmọ yẹn béèrè máa fi di sólóore ni wọ́n. Gbogbo ẹ̀ náà la gbọ́n tá a fẹ́ gbọ́.
Ẹ torí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, òun ló jẹ́ kó máa sọ pé àfibi sólóore làwọn ọmọ yẹn, bí ẹni pé wọn ò mọ̀ọ́re ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé àwọn ọmọ bàbá sọ pé àwọn family. Àwa wò pé àwọn àwa táwa dẹ̀gbà àwọn fún bàbá Súlè Suebebe, àwọn wò pé àwọn family wa, àwọn ẹbí, àwọn ará wo Wọ́n tún fẹ́, kí ni wọ́n tún fẹ́ ká tún ṣe àwa tá a dáwó? Kí ni wọ́n tún fẹ́, kí ni wọ́n tún fẹ́ lọ́rùn, kí wọ́n tún fẹ́ lọ́wọ́ wa?
Ní ọ̀rọ̀ ti clear báyìí, ẹ má worry, we are working on it please now. So tó bá di Monday sìn, ó ní àwọn arrangement kan tá a fẹ́ ṣe so that kó má dàbí gbà pé ìbanilórúkọ jẹ́ ní Fẹ́mi kìíní àgbègbè Fẹ́mi kejì. A lè expose àwọn ọmọ yẹn síta ibùbọ̀ bá tiẹ̀ mú orúkọ wọn, àlè a máa sọ pé ní báyìí ló sọ báyìí nítorí ẹ̀rọ extension ṣe rí, kó má lọ háàmù ọmọ ọlọ́mọ whoever.
Àwọn ọmọ yẹn tiẹ̀ ti get in touch, wọ́n ti sọ pé àwọn ọmọ ọkàn gbẹ̀ wálé ti sọ̀rọ̀ pé òun ò mọ̀, Fẹ́mi lóun ò mọ̀, àwọn ẹ̀gbọ́n wọn gbogbo pátápátá ló sọ pé àwọn ò mọ̀ wọn kan, pé àwọn ò rán yín iṣẹ́, pé bolẹ̀ ti gbọ́.
Ìdí tó ṣe pé mo kì í ṣe pé mo fẹ́ gbowó lọ́wọ́ mi, ìdẹ̀ra lé mi, ìdẹ̀ra wọn ta lé. So if anybody bá sọ̀rọ̀, tó bá sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀, ó lè ti burú, ó lè ti kọjá tágbá ìtẹ́ni ẹ̀rù pé bó ṣe máa rí pé kò rí bẹ́ẹ̀, bóyá rò pé àwọn ọmọ yòókù máa support tí wọ́n dẹ̀ ti dìde pé àwọn ò lọ́wọ́ ń bẹ, àwọn ò mọ̀ ń pa ẹ̀, possibility wà kẹ́ni ẹ̀ má lè jẹ́wọ́.
Ẹ̀bọ̀ yín gangan fúnra yín bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀mẹ́ni ẹ̀tún ní phone number, ọlọ́mọdé kọ́rọ̀ dọ̀rọ̀ ọlọ́pàá.
Ọ̀rọ̀ tó sọ lè ní ṣiṣẹ́ lé private number ló fi pè mí. Mo wá ní kéde ẹ̀ fi nọ́mbà ẹ̀ pè mí, ó wá lò wá fi nọ́mbà pè mí, but ìgbà tó wá sọ ọ̀rọ̀ yẹn, tó wá sọ̀rọ̀ bàbá wọn, tó sọ̀rọ̀ kìíní, mo wá dà pè mí padà.
Ṣó wá pè yín padà? Ẹ bá wá jẹ́ kó pè yín gan kẹ́yìn tó jáde ilé ìsàn ìbáyẹn, daddy.
Ẹ máa gbọ́ mà, nítorí wò ni pé èmi kàn wà too emotional nítorí pé irú ọ̀rọ̀ báyìí tó máa bẹ̀rẹ̀ ni bóyá bá àwọn Nàìjíríà bá dá sí i, bóyá àwọn ará ọmọ yìí wọ́n á rí kankan gbà lọ́wọ́ ẹni yìí, bóyá ní tó fẹ́ fún wọn.
Ètò ìwọ Àgbàlá Gabriel bá tiẹ̀ máa fún wọn ní nǹkan ẹ, kì í ṣe Àgbàlá Gabriel gan olówó lọ tó máa fún wọn. Àwọn èèyàn náà ló máa sọ wípé ẹjọba mi rán lágbájá lọ́wọ́. Ìgbà táwọn èèyàn yẹn náà wá tó wá gbọ́rú ọ̀rọ̀ yìí pé ìwọ̀n yìí tá àti ẹ̀ ṣe fún ọgọ́ wọn ò mórè, wọ́n tún wá kórìíra àwọn ọmọ yìí, wọn wá ní ṣe nǹkan kan fún wọn ni.
Ẹ àmà èmi á ṣe amendment yẹn tó bá di Monday.
Irú amendment wo lẹ fẹ́ ṣe kó tó yẹ kí apologize kágbàlá Gabriel má lọ sùn yín o?
Ẹ má rẹ àtẹ́kì step ní Monday.
Ṣé ẹ máa ṣe ní láti apologize ní báyìí, àbí kí lẹ máa ṣe?
Ẹ má worry, tó bá di Monday yìí ẹ hear from me.
Ó dá sà, ẹ jẹ́ ká gbọ́ lọ́dọ̀ yín because inú ń bí àwọn èèyàn kan sí yín o pé bàbá Ológun Dúdú, mo ní ẹ ti wà nídìí iṣẹ́ yìí ti pẹ́, orúkọ yín sì ti ó ti lọ jìnnà jìnnà.
Orin náà la ní, orin la ní ká ṣe, wọ́n kì í ṣe pé bá kó mo fẹ́ gbowó lọ́wọ́ wọn.
Ẹ ó tẹ bá fẹ́ ṣàwọn ọmọ olóore, ẹ ti bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́ pé àwọn ẹbí àwọn ọmọ gẹ tún bá àwọn lórúkọ jẹ́ pé àwọn ọmọ àwọn ẹbí.
Ètí ìbanilórúkọ jẹ́ ní gbogbo iṣẹ́ tá a ṣe. Àgbàlá Gabriel, àwọn ọmọ yìí ní kò sàkáǹtì fáwọn. Nígbà tó dẹ̀ ti rí pé àmì ò jẹ́ wọ́n lówó o, àpé lólè, àsọ pé jíwó wọn, àsọ pé
Àwọn ọmọ òwá rán yín pé kánníkẹ́nìkan ṣàkáǹtì fáwọn.
Ẹ tó ẹ máa gbọ́ sìn bó ṣe bó bẹ́ẹ̀ ṣe mú àìdí àwa yìí, aláwọn náà tó náà táwọn náà tó mú àìdí àwa tó yàtọ̀ sí tìyín. Tó bọ̀ tí ń sìn báyìí, nígbà tí Fẹ́mi ti pè mí, tó ti bá mi sọ̀rọ̀, tó mo ti decide pé ókè o.
Kí ni Fẹ́mi sọ, daddy?
Má dá ẹ̀sìn àmọ́ listening.
Kí ni Fẹ́mi sọ sà?
Ẹ àní kan tí Fẹ́mi sọ, ó pè mí, ó wá explain fún mi pé ẹ kò sí anybody ní àwọn ọmọ àwọn, àbí pé ta lẹni tí ó sọ fún wa pé kí á bá wọn béèrè àwọn property bàbá wọn di sọdà. Mo bẹ̀rẹ̀ sí fún pé mi ò mọ ọwọ́ gan tó ń bá mi sọ̀rọ̀, but ẹni yẹn náà ló pè mí tí wàá sọ pé ọmọ bàbá tí òbèbè lòun, ẹjọ́ sáà mọ̀ pé ẹ máa ń ṣàtúnṣe ìlú ni, ẹjọ́ ẹ bá wa pé Àgbàlá Gabriel kó tiẹ̀ fún wa ní nǹkan kan, kó tiẹ̀ ṣe kinní kan.
Tó jẹ wọ́n lówó ni.
Èmi ò mọ kí ni mosque wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tó ti sọ gbogbo àwọn nǹkan yẹn, bá mi gbà pé kó má worry, I will work on it. So ìbúra pé bóyá there will be anything tí wọ́n máa lè ṣe fún gẹ́gẹ́ bí oore, ìyẹn ló jẹ́ kémi jáde. Tó ń gbàtà rẹ̀ ti sọ, tọ́lẹ̀ ti ṣàlàyé bó ṣe rí yẹn, òkè ẹ má worry. Àwọn àyàn kọ̀ọ̀kan ti pè mí bẹ́ẹ̀ ṣe pè mí yìí, tọ́lẹ̀ ti sọ gbogbo everything. Ẹni tí ó sọ̀rọ̀ ká ní unfortunately for me, ká ní kó tiẹ̀ ní bí ó kókó pè mí padà, ètò àbùn clear so far now.
Ẹ̀yin gan ẹ ti dàgbà nínú iṣẹ́ ewì náà ju pé kẹ́nìkan wá fi fẹ́ yín sọ̀dà tẹ́mi tẹ́nìkan tẹ́mi bá pè yín sí kálẹ̀ nìkan pè yín tó sọ pé èmi lọ́mọ bàbá sílẹ̀ sí gbogbo, kó tiẹ̀ má bá wọn tán, kó kàn gbèrọ́ lé yín lọ́wọ́, ẹ ṣèwádìí, ẹ jáde síta, ẹ rí pé ó lágbára díẹ̀.
Ẹ kò síbi tá a ti lè ṣèwádìí, àmọ́ wọ́n rí.
Mi ò ṣáà lè kúrò lẹ́kọ̀ọ́ sí kí ni mo ń lọ bẹ́ẹ̀ ni mo ń lọ bá Àgbàlá.
Ẹ wàá sọ ẹ mọ tó wá ṣẹlẹ̀, daddy, next time báyẹn, irú nǹkan báyẹn, ẹ bá ní pé, "Ah, ọ̀rọ̀ tó sọ yìí mo ti gbọ́, fún mi l'evidence mẹ́rin wá." Then ẹni tó tiẹ̀ pè tó hide number, ẹ ti mọ̀ pé ó ní irọ́ ló wá pa fún yín, because kò gbé ojú ẹ̀ jáde, kò fún yín lórúkọ ẹ̀, kò fún yín ní details ẹ̀, ní fact and figures.
Báwo ni a ṣe correction tó bá di Monday?
Mo dẹ̀ rí pé Fẹ́mi dẹ̀ sọ pé òun ṣàlàyé fún yín pé aláàánú àtolóore ni Àgbàlá Gabriel jẹ́ sáwọn, pé kì í ṣe.
Ẹ àló ti explain fún mi ṣe.
Ó dá sà.
Nígbà tí ẹ my own life is work on it.
Ó dá sà.
Sọ fún pé kó má wọlé.
Ó dá sà. Ó dá, Ọlọ́run á ràn yín lọ́wọ́ sà. So a máa expect lọ́jọ́ Monday nǹkan tẹ́ máa ṣe, torí ló ń bí àwọn èèyàn. Ẹ ṣé gan sà.
Kó má wọlé, kó má wọlé, a ṣe correction.
Á bẹ àwọn èèyàn wa. Ẹ ṣé gan. A máa retí àtúnṣe yín lọ́jọ́ Monday. Yes sir, God bless you. Ó dàárọ̀ sà. I told you, I told you, alẹ́ níbí yìí ẹ máa gbọ́ pa ọ̀rọ̀, èmi ò ní í parọ́ fún yín. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ pè mí wọlé jàre, kò ní ìdí ọ̀rọ̀ mọ́, ń tẹ́ fẹ́ gbọ́nà lẹ ti gbọ́ yìí. Àbí? Hello.
Ìyálájé.
Sir.
Officer tó pè lẹ́ẹ̀kan ló ń pè náà.
Ah, officer, èmi tí mi kò tí ì dé officer, ẹ wo iṣẹ́ tí mo ṣe ń sìn, ṣé kò yẹ kẹ́ ẹ kọ́ kí mi pé kẹ́ ẹ gbà mí sọ́fíìsì yín?
Ìfà ẹ̀kú ṣe fáwọn máa employ yín báyìí, a máa employ wá sí headquarter Àbújá, ẹ̀ ń bọ̀ lásìrò.
Mo ti ríṣẹ́, iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́.
Kálẹ̀ lè fi bàbá ológun dúdú sórí live video yìí ni kò bá make sense, because àgbàlagbà kò ní ṣe láńgbáláńgbá. Bíbélì sọ pé wádìí ohun gbogbo dájú.
Bàbá yóò mọ̀ pa gbóhùn sí live o, kò mọ̀ pé live ló ń wà o.
Tó investigate pè wọ́n gẹ́gẹ́ bí ẹ̀sùn iṣẹ́ wọn ṣe kan tó gbé kíní ẹ̀ jáde. Wọ́n apologize o, wọ́n apologize. Mi sì lè sí lórí àwọn ọmọ bàbá sóyè kan sùn máa yẹn.
Ṣe rí iṣẹ́ báyìí, ṣe tí bọ́n ṣe máa báwo ló ṣe máa ń báyọ̀ lórúkọ jẹ́, tó máa dẹ̀ bá ẹlòmíì láyé jẹ́ ní nǹkan tí ò mọ́wọ́ tí ò gbẹ̀sẹ̀, wọ́n á dẹ̀ dìlé lórí. Just imagine.
After they should sue him, they should sue him. Mo lè fún wọn description bá yẹ máa rìn yẹn. Kán sue bàbá yìí, kán dẹ̀ sue ẹ̀ bí i 1 billion, bàbá mi sọ 500 million. Orí bàbá yẹn máa pé tó máa ta fún wọn ní Nàìjíríà. Ẹ jẹ́ kán sue ẹ̀ kábàlà jẹ́ kán má gbẹ̀bẹ̀ o. Ìgbà gbogbo nǹkan ní bíléèdì, gbogbo nǹkan ní Jésù o. Jésù wà o, Ọlọ́run dẹ̀ wà lóòótọ́, ó dẹ̀ wà láàyè. Ọ̀ tó bá dúró tààrẹ abẹ́
dúró. Ẹ ti ẹ fi ra yín gbọ́ báyìí.
Kán sue ẹ̀, kán sue ẹ̀ nìkan tá a fẹ́.
Ẹ̀wọ̀n tó bá wá ṣe kọ́tà, àwọn tó bá wá cut ẹ̀, bàbá yẹn máa gbóhùn ara ẹ̀ lórí afẹ́fẹ́. Ẹ jọ̀ọ́ bá mi cut ẹ̀, ẹ pín, ẹ ṣíà ṣíà ṣíà, ẹ pín, bàbá yẹn máa gbóhùn ẹ̀. So ẹ bá tẹ bá dẹ̀ tí ń rí ibi tẹ bá ti bá mi cut, ẹ fi sórí WhatsApp náà. Irú àwọn tó ń gbẹ́ wọn ní ìgbékúgbé yẹn náà, ẹ máa bá mi send ẹ̀ sáwọn náà. Tó bá ti sọ̀rọ̀ kan, ẹ má sọ̀rọ̀, ẹ kàn ṣáà cut, ẹ kàn máa send ẹ̀ sí wọn. Hello sir.
Hello ma.
Hello mommy.
Hello ma.
Yes mommy, God bless you mommy.
Ma. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ máa o, Olúwa wà pẹ̀lú yín o.
Àmín mà.
Olúwa á dá mọ sí o.
Àmín mà.
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ rádaràda ni máa yẹn ń sọ lẹ́nu?
Ah, ṣé mi ò sọ fún yín tẹ́lẹ̀?
Ìgbà tí òun gbalé fún, ṣé owó ilé láìsí ló gbà fún? Ibi owó ilé yẹn jù ibi tó ti tẹ́ni ẹlẹ́ni tó bá jókòó sí látọ̀ sí láyà gbèsè Èkìtì mo ti wá o, gbogbo àwọn dáadáa ìlú kan láti jọ wá o.
Ẹ ṣé mà, ẹ̀yin ará Èkìtì.
Ẹ jọ̀ọ́, ṣé kò rí àwọn ọmọ rẹ̀ náà nígbà yẹn kó tiẹ̀ bèrè ẹja ṣe mítì kí ni ká ṣe fún bàbá? Kò béèrè ojọ́ rẹ̀, olóòjọ́ rẹ̀ ò béèrè àwọn ọmọ rẹ̀ o. Ò mọ́mọ́ kankan o. Tó wá dàgbàlagbà tó wá ṣe rádaràda, tó wá ṣe rádaràda. Ẹ wo, ṣé ẹ rí ibi kan Èkìtì kan láti gbọ́ á? Ṣé ẹ ń gbọ́ mi? Òun ti sọ de Èkìtì. Ẹ̀yà wá sọ fún Àgbàlá Gabriel, enough is enough. Mo fẹ́ kán fi jóná òfin. Olóèyàn pè é ní private kìíní, olóòmọ bó àṣẹṣe wò dẹ̀ ní sọ evidence dà bí àwọn olùkọ́ ṣe béèrè. Ó dá Àgbàlá Gabriel ń gbọ́ wọn ní báyìí báyìí báyìí, ó dédé gbómi jáde. Tó ọpọlọ rẹ̀ pẹ̀lú pọ̀jù torí ẹ̀ dàrú ni àbí ọmọ àlè ni?
Ẹ má bínú mà.
Èkìtì kì í ṣe ní báyìí báyìí, Èkìtì kì í ṣe rádaràda. Irú nọ́ọ̀sì wo ni ó dùn mí pé mi mọ nọ́mbà ẹ̀. Tí bá ní nọ́mbà ẹ̀ ni.
Nínú album tí wọ́n ṣe yẹn, nọ́mbà ibẹ̀ mo ti kọ́. Inú orin yẹn, nọ́mbà wọn wà ńbẹ̀, nọ́mbà tó wà ńbẹ̀ ni mo kọ jáde yẹn. 080, ẹ jẹ́ n pè fún yín, ẹ jẹ́ n pè kẹ́ ẹ kọ́lẹ̀. 080, ẹ máa tẹ́ bá padà wo show yẹn, ẹ máa kọ́lẹ̀, tẹ́ bá padà parí, tẹ́ bá padà wo ẹ rí 08054795965, 0805479.
5965.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kò tiẹ̀ mú, kò mú làákàyè kankan dání.
Kò mú, yes.
Bóyá àwọn wèrè ajígbọ́ wèrè arìnṣì ọ̀ṣì ọwọ́jà, bóyá àwọn ló lọ ọ̀ràn ni o, kò yé wa tó.
Ayé máa le o.
Tó ní làákàyè ó bá gbogbo nǹkan tó ń lọ wàá tẹ̀sí jẹ́ kó parí nǹkan kó tó bì kan kó wá ṣe tó bá ní làákàyè. Ó wá dé bí ó wá sọ dáadáa, ó ṣe padà lọ sanwó ẹ̀. Ìgbà tẹ́nìyẹn wá gbé dé ẹdó ẹ̀ mélòó ló wá lọ síbi tó wà olódọ́ rẹ̀ ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sọ̀rẹ́? Ṣé bá ṣe ń sọ̀rẹ́ nìyẹn? Mélòó ló wá lọ sí adókòtò ẹ̀dẹ̀ rẹ̀? Báwo ni ṣèbó lè sọ̀rọ̀? Torí náà báwo lè sọ̀rọ̀ títí di ọjọ́ kú? Èbó sọ̀rọ̀ títí di ọjọ́ ikú, báwo lè yàn tẹ̀ ṣe fi tó lórí?
Ẹ̀yin tẹ́ ń kéwì, ẹ máa ṣèwádìí o.
Ó ṣe gbogbo ẹ̀rọ kọ́lé. Ṣé ẹ mọ̀ pé tí Àgbàlá Gabriel gan, ẹ wò ó, ẹ rò pé èmi mo bí ni torí mo tó bí lọ́mọ. Ọ̀rọ̀ rẹ̀ mi kì í fẹ́ wo kinní mọ́, ó máa ń bà mí nínú jẹ́ ni. Òun náà gan náà mà ó ti tutù jù.
Ó ti tutù jù.
Ó yẹ kó Ó ti wá pọ̀ jù o.
Wàláì. Ó ti pọ̀ jù. Accepted.
Bá gbọ́ láì gbàrà. Ẹ yẹ mọ̀ pé lẹ́nu ọdún 3 ní wèrè obìnrin kan ló ní àhẹ́rí nǹkan tó ṣe fún ìyá àbèjọ ọmọ aráyé, àyà mi tẹ̀ tó já. Kí ló tún ṣe fún ẹ? Wọ́n ó nílẹ̀ sí Ìkòròdú. Ó nílẹ̀ sí Ìkòròdú. Wọ́n ní kókó fún gbàgbára.
Màmá ìyá àbíjọ ọmọ aráyé le ara ó mo tiẹ̀ gbọ́ pé wọ́n ló tẹ̀ wọ́n díẹ̀. Ẹ jọ̀ọ́, kó àwọn tó wà ní àgbàlá ẹ̀kọ́ tó lọ bá wa béèrè àlàáfíà màmá yẹn, kó jẹ́ ká mọ̀. Wọ́n ló tẹ màmá díẹ̀. Àmín.
Ó lọ sọ pé láyé Ìbàdàn lòún lè kọ́lé fún. Mo dẹ̀ monitor ètò yẹn, àjọ dáwó fún ni. Mo monitor ètò yẹn títí títí dópin. Wọ́n fi sílé. Mo wá ní lẹ́ni tó jẹ́ pé ó tẹ̀ ti gbọ́ gan nígbà tó ọmọ sọ pé ká ní inú igbó ní nǹkan kan tó ti gbọ́ rẹ̀ tó dáàbò ọmọ rẹ̀ gan ló tún sunkún tó ń bẹ̀. Ọmọ gan rùdù sí ọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn ló tún padà wá síbàdàn.
Èmi gan fúnra wọn gan ló sọ pé kò sílé. Nǹkan tó sọ nìyẹn pé owó ilé kò ràn ló lówó ilé san mọ́. Gbọ́dọ̀ rẹ ni tó ro oògùn fún wọn yẹn, ṣé ìta ni wọ́n á ti máa lo oògùn? Ṣé ìta ni wọ́n á máa gbé ká? Torí I don't know bí èèyàn ṣe ń ní làákàyè. Ṣé ìta ni wọ́n ti fẹ́ máa lo oògùn ni? Ó tó di pé ọkùnrin yẹn ṣe gbogbo nǹkan tó ṣe sára ẹ̀yà ẹ̀sẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sọ ọ́ dáadáa.
Ẹ ṣé gan ma.
Ẹ wo Àgbàlá Gabriel kò sú ẹ.
God bless you.
Wọ́n má jẹ́ kó dìgbà fún àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ àpadà lẹ́yìn rẹ̀ ò torí àdúgbò tí wọ́n gbọ́n ẹni kó dẹ̀ ṣe nǹkan kan kí gbogbo wọn kán gbẹ́nu wọn sọ́run torí irú nọ́sẹ̀sì wo nìyẹn?
Yes, ma. Ń lágbára gan. Ẹ ṣé gan ma.
Ológun dúdú olórí ibú bí
Ẹ má ṣe pé fọlọ́gun dúdú mọ́, ẹ má ṣe pé. Mummy evangelist wa, mummy evangelist, ẹ máa kọjọ́ mẹ́ta.
Àjọmọ̀, you are so wonderful.
Yes, ma.
In fact, you are a mother indeed.
God bless you, mommy.
Mo ń gbàdúrà fún yín pé àwọn ọmọ yín, gbogbo ibi tó bá dé ló ti máa bá láàánú.
Àmín Jésù, àtàwọn tí yín àti gbogbo àwọn ọmọ wa.
Lórúkọ Jésù, àìní ṣiṣẹ́ o.
Àmín Jésù.
Ọ̀nà á máa tà fún àwọn ọmọ yín.
Àmín, àmín.
Èmi ń sọ pé bẹ́ẹ̀ ṣe ń dúró di Àgbàlá Gabriel, pọ́nlọ́run tó pè ní a máa dúró ti gbogbo àwọn ọmọ
Àmín Jésù, àmín àtẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ ni yóò ní lórúkọ Jésù o.
Àmín.
Ṣé ẹ rí nígbà tí mo rí kinní yìí, mo wá rẹ́rìn. Èmi sọ fún mo ní tẹ́ bá wo méjèèjì mi, Àgbàlá Gabriel ò lè ṣubú. Ogun yẹn, òkun ogun ni. Ó ṣe é ru, ó tó fẹ́ gbẹ tán. Ológun dúdú kan ló wà bẹ́ẹ̀, àwọn kan ló wà bẹ́ẹ̀. Àwọn kan ló wà ní
Tó fi lè sọ pé wò mọ, kò ní phone number, kò mọ orúkọ. You dey whine me.
Àwọn kan ló wà bẹ́ẹ̀. Wọ́n ti ológun dúdú ṣàṣìṣe ní pàápàá. Ó ṣe é tán, ó jò lọ́wọ́. Mi tí ì rí nígbà tí mo kọ́kọ́ rí ní mo yá ibi tá ẹ tún gbà rí. Ẹ̀wọ̀n Bíbélì sọ fún ọ wípé wọ́n máa dìde ní ọ̀nà kan, ní ọ̀nà kan, wọ́n máa ṣubú ní ọ̀nà méje ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó bẹ Ọlálérè Ọláwọ̀yìn. Wàláì.
Bíbélì sọ fún wa wípé tí ó ní tí olódodo bá ṣubú lẹ́ẹ̀, tó bá ṣubú lẹ́ẹ̀méje, ó máa dìde. Ó ní bí èèyàn búburú bá ṣubú lẹ́ẹ̀kan, ó ní kì yóò dìde wọ́n láéláé. Bíbélì ló sọ fún wa wípé ó ní ó bá ara ọba wí nítorí tiwa wípé má ṣe fọwọ́ kan ẹni òróró, má ṣe fọwọ́
Ẹ ra star fún wa náà, kí ló dé látọjọ́ ẹ̀? Stars, mo ń gbọ́rọ̀ yín, màámi.
Consequence wọ̀nyí wá fẹ́ gbé ẹ̀wọ̀n àánú wíwà tó ṣe ní lórí social media nígbà gbogbo, nígbà tó ń pè ní Olúṣọlá Yusuf yẹn. Ní ìgbà gbogbo ni mò ń bá obìnrin sun ẹkún, mò ń bá àwọn ọmọ ẹ sun ẹkún.
Ah, kí ló dé?
Consequence yẹn bọ̀ ọmọ
Ó yẹ ká máa gbàdúrà fún wọn ni.
Àwọn gbàdúrà fún wọn náà nígbà tí bá ti rí wọn tó wà lórí iṣẹ́ tó ń ṣe, mo máa ń gbàdúrà fún wọn ni. Nítorí wípé wọn ò mọ̀ wípé Bíbélì sọ fún ọ wípé Ọlọ́run ní tí wọ́n bá wà fún yín, who can stand against us? Who can stand against the servant of God? Ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ní òun Àgbàlá Gabriel.
Comfort Ọlágúnjú.
Ṣùgbọ́n mo rí i ní pẹ̀lú wípé he is a servant of God. Ẹ wò ó, ẹ jẹ́ kó tó máa pọ̀ sí i.
Ó ní kíkó jẹ tó bá kó àwọn ọjà wọn, Ọlọ́run yóò wọ́n máa máa ṣubú ni.
Kẹ́hìndé Fádọlá
Nígbà gbogbo tó bá ti kóra jọ, wọ́n máa máa ṣubú ni.
Ẹ ṣé gan-an.
Èmi ọkàn mi balẹ̀, èmi ti súre fún gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán mi wípé kí n gbàdúrà fún Àgbàlá Gabriel. Mo ti gbàdúrà yẹn lọ. Mo sì mọ Ọlọ́run tó pè mí wípé tó bá tún bá mi sọ̀rọ̀, Ọlọ́run ò kì í disappoint mi.
Ojú ìtì ń yọ,
Mọ́mì mi, ẹ ti ṣèyí náà, ọ̀nà máa là fáwọn ọmọ yìí.
Àmín Jésù. God bless you ma.
Lórúkọ Jésù. Àgbàlá Gabriel ní problem. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Àmín Jésù. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Ẹ ṣé mà. God bless you. Ṣé ẹ ti rí báyìí? Ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájúdájú, ká lè máa di èyí tó jẹ́ òtítọ́, ká lè máa dì í mú ní gbogbo ìgbà tá a bá gbọ́rọ̀. Mo ló ti ń dún ọ̀rọ̀ wọn ní wọ́n ní wọ́n pé gbogbo ẹ̀kọ́ ni ká máa gbàgbọ́. Hello.
Hello, Ìyálájé.
Yes, mommy.
Ẹ káàsán lọ́dọ̀ títí wa.
Ẹ káàsán ma, ẹ kọ́ lẹ́ bí o.
Ẹ jọ̀ọ́ má bínú O.
Yes, ma.
Gbogbo àgbáyé tó ń gbọ́ mi, ẹ má bínú sí mi o. Ọ̀nà tèmi fẹ́ bá wọlé o.
Yes, ma.
Ẹni bákan méjì lọ̀rọ̀ yìí tó wà lẹ́yìn. Wọn àfọwọ́n kan tó ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú. Àgbàlá Gabriel sùn wọn, Àgbàlá Gabriel ṣe kinní kan. Ẹ̀yin èèyàn yìí náà ni o, àbìbí yàn yàn. Nígbà ilẹ̀ máa ní ṣèbí Kírísítẹ́nì ni. Ṣèbí Kírísítẹ́nì ni. Wọ́n ní kọ́ ṣẹ̀yìn ní 70 times 70 kẹ́ tó bínú. Wọ́n ní kọ́ ṣe kinní kan kẹ́ tó bínú. Àwọn èèyàn yìí náà ní. Tó yẹ òní àgbà ẹ̀ ọmọlòdì kan tágbàlá Gabriel rè. Ọmọlọ́mọ tẹ̀ ń wò pé ọmọ kékeré ara mi ni mí. Pẹ̀lú pàwọn fúnra wa náà là ń dájọ́, là ń lọ́wájú, là ń lọ sẹ́yìn. Ìyẹn àwọn èèyàn. Ìyẹn dúró bẹ́ẹ̀ fún gbogbo àwọn tọ́lẹ́ kágbàdúrà Gabriel kúkú Muyideen kò ṣe kinní kan. Ẹjọ́ tó wà níwájú Nàìjíríà ju gbogbo ẹjọ́ Muyideen lọ. Ọbẹ̀ fẹjọ́ Muyideen pa gbogbo rédèrèdè táwọn olórí wa ń ṣe. Ẹjọ́ Muyideen àtàgbàlá Gabriel fẹ́ gbé síwájú. Tó ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé nígbà míì ọ̀nà àrà níṣẹ́ Ọlọ́run. Ọlọ́run bá dẹ̀ fẹ́ vindicate ẹ̀dá, wàláì Ọlọ́run nìkan lọ̀rọ̀ ẹ̀ yé bó ṣe máa ń gbà ṣiṣẹ́. Tó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé bá wò pé gbà tẹ́yìn kan fi ológun dúdú? Yálàjì tẹ́ fi sọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa sọ fún ológun dúdú pé Yálàjì ló pè é.
Bẹ́ẹ̀ni mà. Kò smart ni, kò tí ì bọ̀nú ẹ̀.
Ẹ máa wọ nǹkan náà, èyí tí Ọlọ́run pàṣẹ fi ológun dúdú kọ́ lórúkọ nínú ewì. Iṣẹ́ tí àwọn èèyàn mọ̀ pé Àgbàlá Gabriel àyànfẹ́ ni. Ó lè fẹ́ fi sọ̀rọ̀ fún Àgbàlá Gabriel náà pé máa bá ṣe ẹ lọ. Má jẹ́ kọ́wọn kan sí ẹ̀ ṣubú, má jẹ́ kó fà ẹ́ sẹ́yìn. Ẹ bá rántí pé nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ, ológun dúdú gan tún sọ fún yín, bàbá yẹn gan tún sọ fún yín pé ìwọ gan tó ń sọ̀rọ̀ mi ìmọ̀ ẹ̀. Bọ̀ ó sì ń sọ̀rọ̀ ẹ̀ lọ. Ó fọ mí ní pé kíní o, tẹ́lẹ̀ mi ṣe sọ fún ọmọ Nàìjíríà, ọmọ gbígbọ́n tó bá kọjú sẹ́yìn kan ẹ̀yìn ló máa ń kọ sẹ́lẹ̀ mi. Èmi kàn fẹ́ ká pàkíyèsí pé ó ṣeé ṣe wọ́n polongo dúdú lóòótọ́. Ṣùgbọ́n mo láìkí nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ fún bàbá yẹn, tó bá tún lọ tún, tó bá wá jẹ́tọ̀ ní ọ̀pẹ́ yìí ni, tó bá ti gbọ́, wọ́n á lè ṣàtúnṣe ń jọ mi. Ó yẹ sọ fún wọn pé tó bá gbọ́rọ̀ wá fún yín, ẹ̀yin ò ṣe máa ṣèwádìí ẹ̀ tó bọ́ síta.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ṣèwádìí tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí tẹ̀. Mo bìlíìfù gẹ́gẹ́ bí àgbàlagbà tó jẹ́. Ọ̀kọ́ sọ fẹ́ nìyẹn tó bá ráyè tó fẹ́ lọ ṣèwádìí àbí tó bá mójútó ẹ̀. Wọ́n sọ fẹ́ nìyẹn pé lọ mú ẹ̀rí. Mú ẹ̀rí bí mẹ́ta mẹ́rin wá.
Bẹ́ẹ̀ni.
Tó bá mẹ́rin wá, màá wá ṣiṣẹ́ lé lórí. Ṣé àmọ́ wọ́n nìkan wọ́n pé bí nìkan sọ ní o.
Bẹ́ẹ̀ni, mú bọ̀. Bẹ́ẹ̀ni mà.
Ọ̀rọ̀ tá a gbọ́ lè sọ̀rọ̀ lé lórí. Torí kọ́ ló má fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi gbá gbogbo wa lẹ́nu. Àìmọye èèyàn ló ti kọsẹ̀ lórí social media. Àìmọye ló ti gba ègún sórí ààrẹ àti ọwọ́ mú ẹ̀. Níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí wọ́n mọ̀ dí. Torí ẹ̀ mo ṣe ń sọ tèmi, mo ṣe ní pé mo kọ̀ wọ́n nǹkan tẹ́ sọ yìí ni o. Ṣé mo pé bóyá bàbá gbàtẹ́ ni yẹn pé bàbá tó sọ fún bàbá ológun dúdú, tí bàbá ológun dúdú sáré rò pé à.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní tara, wọ́n ní tara.
Èmi ò tiẹ̀ wá ṣe tún ní bẹ́ẹ̀, èmi ò tiẹ̀ Èmi kọ́ ṣe ń sọ ìyẹn kọ̀tọ̀ pé áá ó ṣe tún já Àgbàlá Gabriel lọ́wọ́ bá bẹ́ síta.
Wọ́n làwọn sáré tara pé ha.
Bọ̀ níjọ́ míì gẹ́gẹ́ bẹ́ ṣe advice wọn, tó bá ti ń gbà àbí tó bá ibi tó bá ti pọ̀ sí ibi sẹ́yìn àti wọ́n fi jọ sọ̀rọ̀, tó bá ti ń pín kiri, bóyá àwọn náà àtúnṣe títún gbọ́.
Ẹ pè wọ́n respected ni. Bóyá wọ́n á fetí tún gbọ́, wọ́n á lè mú àwọn advice tẹ fún wọn yẹn, wọ́n á lè mú lò lọ́jọ́ iwájú. Ṣé mo pẹ́ ni tó bá lórúkọ làbùkù máa ń wá kiri?
Bẹ́ẹ̀ni.
Ológun dúdú lórúkọ. Ológun dúdú lọ́fẹ́ fi ní èmi mo think so lọ́fẹ́ fi tún Àgbàlá Gabriel ṣe. Torí tẹ bá rí pé àwọn èèyàn máa wá wò pé àwọn tó máa ń bìlídé rí bàbá ológun dúdú, wọ́n máa wá wò ó sí pé tó ẹ gbọ́rọ̀ ẹ̀kọ́ sọ̀kan tó ju
So definitely àìmọye ẹlòmíì tí ò ní orí ọ̀fẹ́ láti wá sórí platform tó á ti ṣe wì fún gan, tó yẹ pé kò mọ ọ̀rọ̀ tí ò mọ wẹ́ tí ò mẹsẹ̀ ni.
Àdàfún yín ẹ̀rí bá ti ṣe.
I'm telling you.
Tó torí nígbà míì tabaka tó máa dájọ́, ká máa tọrọ àṣàgà kúrò láì. Because ṣe ni pé ní ojú gbogbo wa, àwa kan takọ̀ gbọ́. Àmọ̀ fẹ́ máa pè wọ́n gan.
Èmi gan ò ní tẹ̀sán kan fẹ́ pè tẹ́lẹ̀, mo kàn gbọ́ pé kí n pè náà.
Nǹkan yẹn kàn ní kẹ́ pè mí.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí ẹ̀jẹ̀ rẹ̀ sì tó mo believe lóòótọ́ pé èmi o, ó ṣe kọjú sí mi. Mo believe pé ológun dúdú kò ṣèwádìí nǹkan tí wọ́n ti jẹ̀bi nìyẹn.
Ṣèwádìí. Tó bá yẹ pé wọ́n pè bẹ́ẹ̀ ni.
Ọmọ bẹ̀rẹ̀ nígbà tí sẹ́mo pé èdè máa ń jìyàn ni. Èdè máa ń jìyàn ni. Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ olóògbé bàbá ológun dúdú, ó fẹ́ fi sọ̀rọ̀ fáwọn èèyàn. Wípé èèyàn mi ni bọ̀bọ́ yìí o, ó lè jẹ́ ọmọ kékeré, ṣùgbọ́n mo wà pẹ̀lú ẹ̀. Tó ẹ̀ lè gbé ṣubú. Tẹ́ bá ní kẹ́ gbọ̀nà kan, torí tẹ́ bá rí àwọn kan tó fún wọn tó fún Àgbàlá Gabriel láwọ̀dì, wọn náà wọn ti wá síbẹ̀ tí òun gbò sí ẹ mọ̀ báwọn ti wá ṣèwádìí nípa.
Wọ́n fún Àgbàlá Gabriel gan ní ṣùgbọ́n òní Saturday àbí wọ́n fún ní àwọ̀ lónìí ní Colorado. Arán àwọn fans wa kan lọ síbẹ̀ tán wà, wọ́n ti ra ticket, wọ́n ti wà ní Colorado lónìí tó fẹ́ gba award.
Ṣètìlí nǹkan tí mo sọ báyìí sí. Èmi fẹ́ gbàgbọ́ pé bàbá ológun dúdú ò ṣèwádìí ló sọ ni. Torí ẹ sọ fún wọn pé eégún wọn ni ènìyàn ò mọ̀, àwọn kọ̀ rẹ́rìn ni. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ lọ.
Ẹ wá mọ tí bàbá yìí tí wàá ti ṣe mistake, sister mi, ni wípé bàbá yẹn nínú àwọn ọ̀rọ̀ tó sọ ọ̀dẹ̀, ó tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Èkìtì náà. Bàbá yẹn sọ wípé òun lòun lọ mú lọ sí Èkìtì, òun lòun gbalé, òun lòun lọ fún rédíò kìíní kan. So definitely childhood friend lẹ́pẹ̀rẹ̀ yín, ọmọ Èkìtì, òmùdékìtì tẹ́ gba kí ló gba ṣẹ́ṣẹ́ gbogbo ẹ̀ fún, ó mọ̀ délé nìyẹn. So ó yẹ kí o ṣèwádìí délé. Wá sọ nínú bí pé o mọ ibi tó ti fẹ́ ṣèwádìí, nítorí pé ìgbà tí ara bàbá yẹn ò yá, o ò contact ẹ̀. Ìgbà tó kú tán, o ò get in touch pẹ̀lú àwọn ọmọ. Ìwọ tó mọ̀yàn délé, tó mọ̀ dékìtì, wáyé tó o dékìtì àbí kó pe kó pẹ̀lú kó bẹ́ẹ̀ lọ sílé yẹn, kó bẹ́ẹ̀ gba phone number.
Ọlọ́run ti ní pé bí bàbá Suebebe ṣe máa rìnrìn àjò wọn lọ́ ṣe rìn yìí tó yẹ yín. Ṣùgbọ́n ní tí ìbùkún Ọlọ́run fẹ́ fi ológun dúdú fún Àgbàlá Gabriel ṣe òun ni ìyá mi.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Torí ó fi hàn kí n tiẹ̀ pé ẹ ti ṣe tán. Ẹ tún gbọ́ ọ, ó yẹ kí bàbá béèrè sókè ta ni wọ́n tí wọn ò bá sọ̀rọ̀. Ẹ kọ̀ pé wọ́n. Ẹ pé wọ́n gbé wọn sórí àgbáyé ni o. Kò ń ṣorí Nàìjíríà, orí àgbáyé lẹ gbé wọn sí. Bàbá dẹ̀ ń sọ̀rọ̀ lọ. Ọ̀dẹ̀ mẹ́ni tó pè wọ́n.
Ilé tá a dáwó rẹ̀ níjọ́hun.
Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀. Ẹ ṣé gan, ká máa kọ́ṣọ̀ bẹ́ẹ̀
ni. Mo fẹ́ bá wọn wò. Ọlọ́run ajọ́ ṣàtúnṣe o. Torí kí ọ̀rọ̀ lọ́rọ̀ kó má jìjì àti mímu ọ̀wọ́n náà.
Àmín, ẹ ṣé gan. Àmín.
Kó má túbọ̀ ta àbùkù bá wọn fún gbogbo àwọn àṣìṣe
Káwọn náà má ṣubú pẹ̀lú àṣìṣe wọn.
Bẹ́ẹ̀ ni, kó má jọ̀rọ̀ Àgbàlá Gabriel lọ́wọ́ gan máa fi ṣìṣe. Mo bá wọn gbà ládùúrà bẹ́ẹ̀.
Àmín Jésù.
Torí Àgbàlá Gabriel ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. God bless you. Hello.
Hello, Ìyálájé, ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú ètò.
God bless you. Yes ma.
Kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ṣẹ́rí, kò sí nǹkan tán lè ṣe. Ṣẹ́rí Àgbàlá Gabriel, ẹni tọ́lọ́run yàn ni. Ṣẹ́rí jọ́ kan mo wà nínú àwẹ̀ 14 days. Fúnra mi ni mò ń gbàdúrà o. Mi ò rí Àgbàlá Gabriel rí o, yàtọ̀ sí pé mo jẹ́ followers ẹ o àti tìyín o. Ọlọ́run fi ọ̀rọ̀ kan hàn mí nípa Àgbàlá Gabriel. Ṣẹ́rí, ó ń lọ, ó ń kọjá lọ báyìí. Mo wá wà lẹ́yìn, mo wá rí pé Àgbàlá Gabriel ló ń lọ yìí. Màmá yẹn wá ní Àgbàlá Gabriel yẹn. Ṣé rí regalia tán máa ń wọ̀ yẹn, tí wọ́n máa ń wọ̀ white yẹn? Níṣẹ́ ni regalia yẹn ń dán, ó ń dán gidi gan, ó ń dán bíi diamond. Ṣé ní gbogbo ewéko tó wà bẹ̀, gbogbo igi tó wà ní surroundings yẹn, ṣé bílí pé ṣe náà ń forí balẹ̀ báyìí?
Wọ́n ń forí balẹ̀ fún ni. Màmá kan wá ń sọ fún mi wípé kí mo ṣe rí bí mo bó ṣe ń lọ yẹn, ṣé rí bó ṣe wá ń lọ yẹn, àwọn arúgbó ọkùnrin, obìnrin tó rí wọn ti funfun, wọ́n wá ń gbàdúrà tẹ̀lé lẹ́yìn báyìí, wọ́n ń gbàdúrà tẹ̀lé lẹ́yìn báyìí. Ẹnìkan wá ń sọ fún mi wípé sórí bó ṣe lọ, ìpè tó wà lórí ẹ̀ kò ṣeé farawé, ìpè tó wà lórí ẹ̀, ìpè kò ṣeé farawé rárá. So ṣe rí gbogbo kómìdè kòmítọ́ lè máa gbà láyé yìí, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Ọlọ́run máa kó wọn yọ. Wọn ò ní ṣubú ara, bẹ́ẹ̀ náà ní ṣubú ẹ̀mí. Wọn ò dẹ̀ ní fi wọn ò ní fayé wọn ṣiṣẹ́ ìrànṣẹ́, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà. À ń gbádùn ètò yìí torí pé ẹ̀ ń jẹ́ kárí òtítọ́. Ṣẹ́rígbà tí mo rí ti Suebebe yìí pé ẹ ní 21 million, tówó tó gbà kó pé 21 million, ṣé bí gbogbo ẹ̀ ló wà lórí afẹ́fẹ́? Tówó tó gbà fún wọn ₦21 million. Nígbà tówó yẹn pé ₦9 million, Àgbàlá Gabriel ń béèrè lọ́wọ́ bàbá pé ṣé ẹ mú account wá kó òun ó ní.
Bẹ́ẹ̀ ni, kò ń send owó, kò ń transfer owó yẹn s'account ẹ̀.
Ìbàdàn ìfẹ́ lòun fẹ́ kẹ́ ẹ kọ́lé fóun sísẹ̀, òun ò lè tún sí mọ́. Tó ṣe rí gbogbo ẹ̀, èmi ti fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ náà pé gbogbo nǹkan tó bá léwu nǹkan máa sọ, Ọlọ́run wà lójú iṣẹ́. Ọlọ́run tó pè kò ní fi wọ́n sílẹ̀, kò ní fẹ̀yìn náà sílẹ̀, kò ní fi gbogbo wa sílẹ̀ lórúkọ Jésù. God bless Nigeria, God bless America. Ó dàárọ̀
Ó dàárọ̀ ma. God bless you, ma. Nǹkan tó bá ti wo ní kálukú. You are disturbing mommy, okay? Just go.
Mommy.
Yeah. Give me 2 minutes.
Hello, ma.
Hello, ma.
Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́ ma.
Yes, ma. Contribute.
Ah, ẹ bá wa dá sí i.
Yes, ṣe rí gbogbo èrò tẹ́ ètò tẹ́ ẹ ṣe, ah, because mo like program. Torí pé òtítọ́ máa ń jáde.
Ẹ ṣé ma.
Lọ́wọ́n adé máa pín in lọ́wọ́ ṣiṣẹ́, a máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ rí mo tún bá ẹ rí pé èmi máa ń lọ sórí fact and figure. Ẹ má jà fi sentiment torí nǹkan kan rárá. In the sense that bàbá yẹn sọ pé no number ló pè òun. Òun ò lè identify number. Òun ò lè identify èèyàn. And you are doing ewì, it's just like see pé you are a journalist, you don't investigate before you come out.
Orúkọ náà.
Sentiment ni pé ẹ̀sìn ẹ̀kọ́ fà lọ́lọ́run lọ́wọ́. Ọ̀tọ̀ ní iṣẹ́ ìránṣẹ́, ọ̀tọ̀ ní lẹ́gà kan fẹ́ bá orúkọ yìí. Tí kì bá ṣe pé wọ́n rán bàbá yẹn, á jẹ́ pé ó fẹ́ fi trend, bóyá ewu ẹ̀ ti kú, ó wá fẹ́ gbé dìde. Tó bàbá dẹ̀ yẹ yóò gbọ́dọ̀ sọ pé torí pé ó fẹ́ dìde, kó wá gbé ọmọlàkejì ẹ̀ òṣùbù. Ọlọ́run tó dẹ̀ máa ṣe kò jẹ́ kó tiẹ̀ béèrè anything, ó ti jábọ́. These are facts and figures. Nítorí kó tún sọ̀rọ̀ yẹn, kò sọ̀rọ̀ bí ẹni pé ẹni tó sóbà, ó sọ pé ẹ àwọn á lọ tú lọ, àwọn á lọ kéwì. Kò sọ̀rọ̀ ní sọ pé ó fẹ́ apologize. Ẹ̀rí tó bá máa jáde ní sìnkú ní apologize, ó máa sọ̀rọ̀ ní sọ pé ẹ àwọn èèyàn ti wá bá òun sọ̀rọ̀, wọ́n ní pé kò rí bẹ́ẹ̀, kò ní ṣe bí ẹni pé òun lòún ṣe bẹ́ẹ̀ sí
Tóun ló ń ṣàṣìṣe, tóun ò ṣiṣẹ́ òun dáadáa.
No, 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 no. From gbogbo ọ̀rọ̀ tó ti sọ yẹn, tó bá ti pé ẹ̀ ń ti pé ọmọ ẹ̀ sọ pé báyìí, àwọn ọmọ wọn sọ pé kò rí bẹ́ẹ̀.
Mo dúpẹ́ làwà.
Àwọn ọmọ wọn sọ wípé à kò pé àwọn ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yìí, kò ṣe bí ẹni pé òun sọ pé òun àwọn ọmọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́.
Ẹni pé mọ̀mọ́ sọ ni.
Bẹ́ẹ̀ ni, but òun ò kọ́ máa àtìgbà ìlú ẹ̀sẹ̀ wá ń jábọ́ torí ẹ tó bá di Monday, we know what to do. Ẹ̀yin sọ pé kó lọ apologize, kò accept apology, we know what to do ló máa ṣe. So you have to be formal in all the times. Nǹkan tá a bá ń ṣe, òyìnbó tó dẹ́sìn ilẹ̀ gan, tó bá ti ṣe bí ìdájọ́ máa jẹ́, wọ́n máa ń gbẹ́sìn sẹ́pẹ̀, wọ́n máa ń tẹ̀lé òfin àti ìlànà ni. Àwọn tó mú Christianity wá, wọ́n fi Christianity ṣe pé à ẹja fi Christianity tó ẹ̀ṣẹ̀ tó ní kálukú bá ṣẹ̀ wọ́n máa fi ṣe ìdájọ́ ẹ̀. So tó bá tágbàlá Gabriel tó bá máa ní pé ìsáyédà kò come out public pé ẹni tó bá òun sọ̀rọ̀ o, kò fóun nọ́mbà òun, sorry o, tí ò bá ti make public apology, they should do something fast about it, kó má ti lọ jẹ́ pé lómi máa tún rú igbó ọ̀rọ̀ míì jáde. Christian religion apart, facts and figures apart, ẹ má jẹ́ ká kó papọ̀. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ma, mummy wa. Yes ma.
Yes ma.
Ẹ ṣé. Ó kàn fẹ́ bà orúkọ àwọn ọmọ yẹn jẹ́ ni.
Ó dùn àwọn ọmọ yẹn gan pé táwọn ò sọ, àwọn ń dúpẹ́ ni pé àwọn appreciate nǹkan tí màá yẹn ṣe fún bàbá àwọn. Nǹkan tó ṣe tẹ́bí ò lè ṣe, tára ò lè ṣe, tóun gangan tóun jọ̀rẹ́ ò lè ṣe, ṣóun kọ́lé fún un, tó filẹ̀ bò láṣìírí nígbà tó kú tán. Hello Olisa, ah, ẹ̀dẹ̀ ń pè látẹ̀kọ́, màá try kí n pè yín padà. Hello màá ti wọlé o, ẹ bá mi reduce the volume tí mo ti ń gbóhùn mi yẹn.
Ok, màá send it. Hello, Yàlájé.
Yes ma.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ ma.
Ẹ wo, ara mi gbóná, mo bọ́ sọ́bẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́.
Mo ti pe Mo wà lórí fóònù mi mẹ́tẹ̀ẹ̀ta ń gbóná gan.
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà ni?
Mo ti pe Àgbàlá Gabriel. Ó lóun ò tí ì gbọ́ clip yẹn dáadáa. Èmi wá sọ kíní kan fún, I'm part of the committee.
Mi ò tí ì send
£180,000 mi, 180,000 mi ló wà lórí nínú owó ilé bàbá Súwé Bèbè yẹn. Mo wá sọ kíní kan fún pé kì í ṣe pé Ológun Dúdú dédé wọ studio lánàá tó ṣe kíní yẹn jáde. Ṣóye yín? Ó ti wọ́n gbéṣẹ́ yẹn fún ni, ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Then I told him pé they need to sue him for deformation of character. Mi ò lè máa continue báyìí, ó yẹ yín mà. This thing cannot continue like this.
Ṣé
Ó sọ fún yín lẹ́ẹ̀kan yín pé òun ò mẹ́ni tó pè wọ́n, òun ò ní nọ́mbà ẹ̀ as investigation journalist. Báwo ló ṣe mẹ́ni tó pè ẹ́? Báwo ṣe ló ṣe ní nọ́mbà ẹ̀?
Ṣe rí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, sister mi, àwọn ọmọ ọmọ gan nígbà táwọn gan sáré pera wọn pé, ah, ta ló, kí ló ṣẹlẹ̀, kí làwọn gbọ́, torí mi mo send ẹ̀ sí Fẹ́mi. Fẹ́mi sáré ti pé ó ti send ẹ̀ sẹ́gbọ̀n, sọ fẹ́wọn àbúrò, sọ gbogbo ẹ̀ pé, ah, kí ló dé? Gbà táwọn náà ṣe meeting, àwọn ò táwọn náà sọ, ah, àwọn ò rán anybody iṣẹ́ o, àwọn náà ti tẹra wọn nínú. Wọ́n wá ní òkè, jẹ́ ká lọ bèèrè, ó yá, ẹ jẹ́ kó wá pé lágbájá, ó dá táàbò lẹ ti gbọ́, èwo nínú àwa ọmọ ló gbéṣẹ́ fún yín? Àṣewò mọ̀ mí ni, èmi ni kinní kan kinní kan ló ṣàwà bẹ̀rẹ̀ sórí Maria ló bí Jésù.
Ìyálájé, ẹ mọ nǹkan tá a máa ṣe, weekend la wà. Àgbàlá, mo ní tẹ bá ṣe tán, mo ní tẹ bá ṣe tán pé I can join the call, I can call you, then Àgbàlá can join. On Monday, wọ́n ní láti serve ẹ̀ ní letter for deformation of characters. Oyè yín mà. I will pay the money. Tọ́ bá serve ẹ̀ ní letter yẹn, then àwọn ọmọ tó pè yẹn, all of them, they need to video him. Because if they don't do this, this rubbish will not stop. Kò yẹ yín?
Ẹ ṣé gan ma.
This rubbish will not stop.
A máa sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ẹ ok, ẹ tẹ bá ṣe tán, a máa join Àgbàlá Gabriel, máa pè yín padà.
Yes, ma'am. All right ma. Ṣe pé mo jẹ́ ń tún tèmi, èmi jẹ́ ń tún, èmi ṣàfẹ́ wá ṣé ni mo ṣe wà kí tó pàgàlágèrè iṣẹ́ níbo, mo ṣàfẹ́ mọ n tó ń dúnnú rédíò ₦1. Ẹ ló sà.
Sẹ́ni mo ti pè é lẹ́ẹ̀kan, kò tọ́ woman tó sọ̀rọ̀ ní ìsinyìí, òtítọ́ ọ̀rọ̀ ni woman yẹn sọ, because kí ni tí wọn bá fi máa yí jófin gbogbo rárá ẹ̀dá tó ń sọ bí ẹni tó bọ́ ní àgọ́ ọlọ́pàá.
Ọládélé
ó máa ṣe ilé tó jù bẹ́ẹ̀ lọ, because kò tó bà rárá pẹ̀lú gbogbo bó ṣe bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, kò tó bà rárá, kò síbẹ̀ ni pé nǹkan tó ń ṣe bí ẹni tó bóyá ó wà lórí láìsí nìkan bí màá yẹn ti ń sọ̀rọ̀.
Ṣé kò mọ̀ pé orí afẹ́fẹ́ lòun wà, tó ẹ pé wà lórí pé bàbá yìí bá mọ̀ pé orí afẹ́fẹ́ làwọn wà ní, ṣé wọn pé bó tún ṣe máa bá wa sọ̀rọ̀ máa yàtọ̀.
Ó máa yàtọ̀.
Ṣùgbọ́n tá a bá fẹ́ kó sọ ẹ kó a fẹ́ kó sọ bó ọ̀rọ̀ bó ṣe rí lọ́kàn ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, tinú ẹ̀ gangan ló mú jáde yẹn, èrò tó wà lókè ẹ̀ gangan ló pọ̀ jáde yẹn.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kó àti bí tẹ̀sí ọ̀sẹ̀ kan, ó yẹ kó forí mú dánrin. Àgbàlagbà máa ń gbọ́n ni, tó máa yẹn ò gbọ́n pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yẹn. Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, iṣẹ́ yẹn ó ṣe bí ìgbà tó yẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ sẹ́ni, because kò fi ọwọ́ kò, mo sọ̀rọ̀ láti sọ, kò fi ọgbọ́n àgbàlagbà ṣiṣẹ́ tó ṣe yẹn. So àti wọ́n ní téèyàn bá fi tá a bá fa gbùrù gbùrù á fa gbó, tí wọ́n bá tẹ̀ fà á díẹ̀, ó máa fi gbogbo ẹni nọ́mbà tó sọ pé òun ò mọ nọ́mbà yẹn rọ́ ni, ó mọ nọ́mbà yẹn. Gbogbo àwọn tí wọ́n gbéṣẹ́ fún un, tí wọ́n bá gbé màá yẹn, ẹgbà bẹ́ẹ̀, ó máa gbogbo wọn ló máa gbogbo ojú gbogbo wọn lójú wọn máa yọ síta.
It is well.
Láti Monday báyìí yẹ kó máa ọ̀fà. So gbogbo nǹkan tó bá máa ṣe, gbogbo nǹkan tó kálukú bá ní, a máa contribute ẹ̀. So gbogbo nǹkan tó sọ kábàkábà yẹn, ẹ jẹ́ kó di Monday mà.
Ẹ ṣé sà. Ẹni sọ̀rọ̀, ṣó lè sà ló ń pè mí? Ẹni sùúrù nà, ẹ jẹ́ pòlísì. Hello.
Hello, yàrá yìí o.
Ẹ má bínú látẹ̀ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́ mà.
Olúwa sígbàdùn.
Àmín mà.
Ọ̀nà méjì lọ̀rọ̀ mi máa pín sí mà.
Yes ma.
Kẹrí, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Kẹrí, ọjọ́ orí kan ní iṣẹ́ Ọlọ́run. Tó ti yẹ yín, ọ̀nà méjì ni ọ̀rọ̀ yìí, ohun tó ṣẹlẹ̀ yóò fún wa ní ọ̀rọ̀ méjì.
All right.
Èmi sì ní pé ohun tó ṣẹlẹ̀ yìí, ó dàbí ìgbà téèyàn bá ní iṣẹ́, wọ́n bá pèèyàn síṣẹ́. Èèyàn bá pè síṣẹ́ gan kò mọ rírì iṣẹ́ tá a gbélé òun lọ́wọ́. Tó ti yẹ yín, orí iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí ẹ̀bùn lásán ni tó kọ̀rọ̀ tó ń kọ̀ hé bóyá nínú ẹ̀sìn ó kọ̀ lẹ́gùn ẹ̀ ní kò mọ irú iṣẹ́ tá a gbé fún. Mo wá tún wá fẹ́ jẹ́ kó yẹ yín torí pé kò mọ irú iṣẹ́ tá a gbé fún torí ọjọ́ orí ẹ̀ ó kéré sí tá a gbé lé lọ́wọ́. Àwa wò pé òkè ọ̀nà wo torí ibi tó ṣì lọ jìnnà, àmọ́ tírénì lélẹ́yìí.
Flaky Fọlákẹ́mi.
Ara tírénì ìdí iṣẹ́ ìránṣẹ́ Àgbàlá Gabriel sí olólà kọjá ẹ̀. Tó ti yé yín, ṣé ẹ mọ̀ wípé ìrìn àjò yìí tún jẹ́ kágbàlá Gabriel súnmọ́ Ọlọ́run ju tẹ́lẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Mo gbà, ẹ gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó kọ̀ ní ìrìn àjò yóò rò pé òun kọ̀ walking to it lásán. But ìrìn àjò yìí ti jẹ́ kó wá mú iṣẹ́ pásítọ̀ táyé pè mọ́ yẹn, ẹ̀bùn ló ní o. Ta pè sí iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ méjì la pè sí. Ọ̀tọ̀ lẹ̀bùn ìkówójọ, ọ̀tọ̀ pastorate. Toró tí ń ṣiṣẹ́ Ọlọ́run, ọ̀tà àwọn ìdánilẹ́kọ̀ọ́ kò tí ì pé. Ìrìn àjò yìí ó fún ní orí ọ̀fẹ́ àti mọ̀ wípé ayé gan tóbi. Òun gan ti mọ̀ pé òun ti kéré, òun ti ju ọjọ́ orí òun lọ ń sùn. Torí pé ìrìn àjò yìí ti fún ní kiri, ó ti dé ní àmùyá agbára síwájú ibi tó sì ń lọ. Ìyẹn jẹ́ ìkan. Tó àmì wò lásán ni, ìlàkọjá ìrìn àjò lásán ni. Training to the process to the greater height, ibi tó lọ ni tó là kọjá. Ó nọ́mà torí pé ẹni tá a bá ti gbókùn ńlá fún, dandan ni ohun tí ò bá ní èso lórí wọn kì í gbó o, ajá ò kì í gbó o. Bọ́ ohun tó bá ní èso lórí, dandan ni ká ṣùrù wò ó, torí pé kò sí ní gbogbo àwọn tó yí ká, dandan ni kí tí ò kí ń wà lọ́jà ká má mọ̀. Tó ti yé yín, ara ìrìn ìlàkọjá ìrìn àjò ibi tó ń lọ, nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ rẹ̀ ibi tó ń lọ pọ̀. Òkìkí yẹn gan wọn lè á ń pẹ̀ ní ó lẹ̀rú jẹ́ pàṣẹ tó kọ́ ọ̀. Orí wọn ọmọ ọ̀tọ̀ lẹni tó rò pé ó lálẹ́ wù níbẹ̀ yẹn ni tó lálẹ́ wù gan. Ilé ìmọ̀gbà tó ti wá sí lọ́dọ̀ àwọn tó ti ṣiṣẹ́ tá à ń sọ yìí, àwọn ẹni ti bí ọdún wo jẹ́ wo lọ́jọ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀nà lọ. Tó kò sí ni ó gbọ́dọ̀ já wọn láyà, ìrókò ní láàrin igi. Ìyẹn kọ́kọ́ dúró bẹ́ẹ̀. Ṣé wá rẹ́lẹ̀kejì? Ẹ̀mọ́ tó ń try láti ṣe. Wọ́n try láti wá as a group of people tó kọ́ ilé fún, wọ́n fẹ́ ṣe ẹjọ́ wọn ní group of people kó lè bá ní.
Wọ́n fẹ́ máa wọlé sí wọn lára lẹ́yọ kọ̀ọ̀kan. Yes, accepted.
Wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ mú àwọn èèyàn, wọ́n fẹ́ mú àwọn èèyàn wọlé gẹ́gẹ́ bí group. Ológun dúdú ẹni tó gbéṣẹ́ náà ń wò kò kéré nínú ayé o. Ẹni tó gbéṣẹ́ rán gan lẹ́nu bẹ́ẹ̀ o, irọ́ ló pa. It takes time láti wọnú studio.
Kò possible kẹ́nìkan ní wọ́n gbéṣẹ́ fún òun kò dé lọ studio kó compose gbogbo yẹn.
Ó dẹ̀ mẹ́ni tó gbéṣẹ́ kò lọ ṣọmọ àwọn bàbá fún èdè ló gbéṣẹ́ fún.
Kò possible now,
Wọ́n kọ́kọ́ fẹ́ wù yẹn síwájú láti ọ̀dọ̀ àjànà àti ọ̀dọ̀ ẹni tó ní kìnnìún. Dẹ̀ wọ́n wá
Wọ́n wá ológun dúdú of all people. Ológun dúdú.
That was their plan.
No.
But unfortunately, àwọn ọmọ yẹn ò gbàgbọ́dé ìrìnàjò yẹn wọlé.
Máa ń ṣiṣẹ́ owó ẹ̀ ni. Yes.
Àwọn ọmọ yẹn ò gbàgbọ́dé.
Torí wọ́n fẹ́ wá bí mo gbà yín gbọ́ mà wípé wọ́n fẹ́ lò pé ẹ̀yin náà la fẹ́ fi ràn lọ́wọ́, a fẹ́ fi gbowó fún yín káwọn ọmọ yẹn lè wọ́n fẹ́ ní ọ̀wọ́n into it.
Bàbá yẹn ti full of panic pẹ̀lú bóyá bá yín sọ̀rọ̀. Ó ti full of panic. Bàbá yẹn is full of panic. Kó tó sọ yẹn, ẹ̀rù ń bà á. Orí pé kò mọ̀ wípé bó ṣe máa wá nìyẹn wọ́n tó ṣe o. Ó wá defend rẹ̀ torí pé kò fẹ́ kó ó mọ ohun tó ń ṣe kọ̀ọ̀kan bá nínú kọjá fún abẹ́bọ̀, kò fẹ́ bọ́ ọ̀bọ̀ lọ́wọ́ ni. Èyí tí í sí ògbọ́n tì í sí ní kò fẹ́ gbà wọlé. Nínú bá káyè lẹ́gàdì ẹjọ́ ṣiṣẹ́ kọ̀ọ̀kan láàrin ẹyẹ kẹ́yìn náà understand. Ó wá ń sọ sí ìdá ẹ̀sẹ̀ àwọn ẹ̀rọ ṣàtúnṣe torí pé àwọn ti gbọ́ feedback lọ́dọ̀ àwọn èèyàn. But kò fẹ́ admit pé òun jẹ̀bi torí pé legally use that against him or her. He is a brilliant man, kò gbà ó mọ tó ṣe. Ó ṣiṣẹ́ owó ni.
Yes, ó ṣiṣẹ́ owó ẹ̀, ó ti ṣiṣẹ́ owó ẹ̀ báyìí. Tó bá tiẹ̀ jáde, tó bá tiẹ̀ ti ń sọ̀rọ̀ pé ẹ má bínú, ṣé kò ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe ni?
Owó kékeré òun ló ṣe díjú.
Ọ̀bọ ti gé ọmọ lọ́wọ́, ó ti sọ bẹ́ẹ̀ nù.
Díjú sí consequences yẹ. Òun ló ṣe díjú sí consequences yẹ tó gba ẹ̀yẹn tó ṣe torí owó tó wà bẹ́ẹ̀ tí kò fún. So nísìnyí ó ti di pé ọ̀rọ̀ yìí ò fẹ́ wáyé sí o, ẹjọ́ kò morúkọ tó possible kéèyàn fẹ́ rán yàn ní studio kó má gbórúkọ kò ní gba
Tó possible ẹ kò dẹ̀ lọ, ó dẹ̀ gbọ́, ó dẹ̀ níyẹ, ó dẹ̀ gbọ́, ó dẹ̀ lọ studio. Tó possible ni?
How possible is that?
It's not possible.
Kò possible. Ó ti lè yẹ call, ó ti lè yẹ call tó ti gbà lórí ìrìnàjò. Òun ni panic tó ń ọ̀rọ̀ ẹ̀, panic wà nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn.
Ṣé òun ti dáná, òun ò ti ṣiṣẹ́ ṣe báyìí, òun ò ti jíṣẹ́ ṣe báyìí? Ológun dúdú ọ̀fọ̀ máa of all people, ológun dúdú.
Tó sọ pé Monday, Monday Tóun ti ṣiṣẹ́ ṣe báyìí. Pẹ̀sìn èlò náà máa fún lá tó máa dowó ńlá tó máa jọ́ lójú. Ẹni tó lórúkọ ló pè ẹ̀.
Olórúkọ ni o.
Ṣe fún mi, ó dẹ̀ ṣiṣẹ́ yẹn bọ̀, kò mọ̀ pé iṣẹ́ yẹn máa bọ̀. Àrùn fún èsì ṣe fún ẹgbàá ṣe yẹn, ó mọ ohun tó ṣe kó tó sọ yìí.
Ẹ ṣé gan ma. God bless you, ma.
Involve bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé mà.
Ṣe ẹjọ́ wọn kájọ́ yẹn wọ́n wá tó fẹ́ fi kún ẹjẹ́ yẹn tẹ̀lé ayé yẹn àdá ẹ̀ ní ṣiṣẹ́ o. Ayé yẹn àdá ọmọ yóò nira.
Àmín Jésù. Ẹ ṣé mà. Àwọn èèyàn ṣáà ń pa àwọn tó bá wa sọ̀rọ̀ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn náà tó ń try láti tún pè wọlé, wọ́n sì ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, kò tí ó sì wà nù wọn. Àwọn èèyàn ṣì ń para. Hello. Hello, ṣe bẹ́ẹ̀ tí bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí ẹ tún pè wọlé, ó sọ̀rọ̀ ṣàǹkà yín lára.
Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó tó fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí Àgbàlá Gabriel kan ṣọ́ra fún àwọn politician because platform tó ń lé Àgbàlá Gabriel ti wà, ó ti wà spread, ó dẹ̀ wà very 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 popular. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Tó lóṣèlú bá wá sọ́dọ̀ wọn, kán accept wọn, anybody wá wá, but kán má gbé wọn sí live pé eléyìí wá, eléyìí wá. Yàrá jẹ́ mo fẹ́ kẹ́ record statement yìí, kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kí Àgbàlá Gabriel kò gbọ́ wọn tí mo sọ̀rọ̀ ẹjọ́ lọ́lọ́.
Ó dáa sà.
Ṣé ẹjọ́ tó lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Yes, sir.
Ẹ̀ ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín sà, ẹ ṣé sà. Kò sí nǹkan tá a fẹ́ gbọ́ mọ́ lórí ọ̀rọ̀ bàbá ológun dúdú. Bàbá ológun dúdú, tẹ bá wá padà gbọ́ wa, tẹ wá padà gbóhùn ẹnu mi, èmi adájọ́ àgbà náà rèé, ìyáláyé ìyáláyé sọ̀rọ̀sọ̀rọ̀ káfàtà. Ẹ wò mí, èmi àwọn sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ mi o, ọ̀rọ̀ mi tó wá ta bàyín lónìí nìyẹn. Ẹ lọ ṣèwádìí dáadáa. Èmi mọ̀ yìí pé bàbá ológun dúdú, ẹmẹni tó gbéṣẹ́ fún yín, nítorí pé àwọn tó gbéṣẹ́ fún yín, wọ́n lọ wá àgbà àgbà. Ẹ má jà gbé kọlù kankan mọ́. Àwọn tó gbéṣẹ́ wá, wọ́n lọ wá àgbà akéwì ni. Ah, èyí ẹja gba ìpè ẹja. Hello.
Hello, Alájẹ.
Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Hello mà, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ Mr. T.
Ẹ ra mà.
Ẹ ra sà.
Yes ma, ẹ kú ètò mà.
Yes sà.
Yes ma. Ọlọ́run á dúró tì wá, á dúró tì ẹ̀yin náà.
Àmín o.
Ṣé rí gbogbo olólùfẹ́, ṣé bí online náà ni mo wà yá?
Ẹ wà lórí afẹ́fẹ́ o.
Gbogbo, yes ma, gbogbo olólùfẹ́ Àgbàlá Gabriel, gbogbo àwọn ọmọ wọn náà ní wọn ní rí wàhálà lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Wọn dẹ̀ ní rí ẹni tó máa takò wọn.
Àmín.
Nígbà tí àsìkò àtijẹ wọn bá máa tó lágbára Ọlọ́run, gbogbo èèyàn tó fẹ́ Àgbàlá Gabriel tinútinú lágbára Ọlọ́run, àwọn ọmọ wọn náà ní rálá takò.
Àmín.
Ṣé rí ojú tí mo fi ń wò ó fẹ́ yàtọ̀ sí báwọn èèyàn ṣe ń gbé yẹn.
Ó dáa.
Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín sà, ẹjá wo tójú tẹ́ fi.
Tẹ́ bá wo olórí oko wa pátápátá bá ń bà ní orílẹ̀-èdè tí ó bá ní òun fẹ́ fún gbogbo tí wọ́n fi ń fún wọn ní, wọ́n fi ń fún ní gbàgbós gbàgbós everywhere, ẹ̀mí bàbá yẹn, ẹ̀mí ẹ̀ lè gun o.
Bámbàm. Bàbá tí lóun ò wá sórí social media mọ́ ó nígbà tó ní high blood pressure.
Yes. Ṣe rí ìwọ̀n bẹ́ẹ̀ etí ẹ̀yin tẹ́ já Àgbàlá Gabriel tí ẹ̀ fún àwọn pípù yìí jẹ gan, ó tó níwọ̀nba. Tí wọ́n bá láwọn ò ní gbọ́, ẹ̀yin náà ò ní gbà, àwa náà ó dẹ̀ máa wà lẹ́yìn ẹ̀yin, Ọlọ́run á dẹ̀ máa wà lẹ́yìn ẹ̀yin náà. Tó yẹ yín, tí a bá fẹ́ kí ẹ̀mí Àgbàlá Gabriel kò, èèyàn mélòó ló fẹ́ fún lẹ́sì torí Ọlọ́run?
Mélòó ló fẹ́ sí?
Eléyìí á wá, ajígini á wá, arìngini á wá, làkàṣègbè á wá, gbogbo wọn á wá. Ó ń láti máa wo rẹ̀ bí ẹni pé kò tiẹ̀ rí wọn rárá.
The highest thing tí mo rí tẹ́ ẹ lè ṣe ni pé níjọ́ kan ẹ lè pè kí Àgbàlá Gabriel wọlé sórí program yìí, kán kàn sọ̀rọ̀, àmọ́ báyìí mo kúkú ń gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀, mò ń gbójú kúrò ní o, báyìí báyìí báyìí, kán kàn ń láìta àwọn èèyàn, inú àwọn èèyàn máa dùn gan dan kó bọ́ sórí social media kó tún máa sọ pé ẹ mélòó ló fẹ́ defend. Ọlọ́run ti defend ẹ, Ọlọ́run defend ẹ already. But policy tí mo rí tán rọra níyẹn, lóòótọ́ gbogbo ọ̀rọ̀ kọ́ ni sùúrù parí o, gbogbo ọ̀rọ̀. Hello ma.
Mo ń gbọ́ yín.
Hello.
Ẹ máa bá wa sọ̀rọ̀ la máa ń gbọ́ yín.
Gbogbo ọ̀rọ̀ kọ́ ni sùúrù parí o, gbogbo ọ̀rọ̀ kọ́ ni sùúrù parí, gbogbo ọ̀rọ̀ náà dẹ̀ kọ́ ni jàgídíjàgan parí. Ní the best thing tí mo rò pé Àgbàlá lè ṣe nìkan tó ń ṣe lọ́wọ́ ẹ̀, tó bá fún wọn lésì, another thing tó máa tún come up lọ́la, àtún expect ẹ̀ kó tún wá. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tó ti ń gbé jàgídíjàgan wá látijọ́ ẹ̀ tí ò dá wọn lóhùn, wọ́n tún padà ń kó mi wọn jẹ ni. Irú máà tó lọ́n ṣe ewì yìí, ó ń wá tó fẹ́ jẹ́ tiẹ̀, wọ́n tán ni. So bó dẹ̀ ṣe wà yẹn, tí bí nǹkan tó rọra ṣe yẹn, kò mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe. Ẹ gbọ́ bó ṣe ń kílò lò, ẹ gbọ́ àwọn nǹkan tó ń sọ. O ní ọ̀nà nọ́mbà pé ẹ̀ wàá wọ̀ ọ̀nà nọ́mbà yẹn jáde tó máa yẹn bá fẹ́ bẹ́ẹ̀ drag, àmọ́ èèyàn tó yẹ kó ti bá drag sẹ́yìn. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, wọ́n Ọlọ́run ló ní kọ́wọ́ máa yẹn mọ́, tó bẹ́ẹ̀ fẹ́ kọ́wọ́ ẹ̀ ò mọ́ ni ló lè máa jáde máa fún gbogbo wọn lésì, máa fún wọn lésì, máa fún wọn lésì. Ọwọ́ máa yẹn mọ́, everybody náà rí kọ́wọ́ ẹ̀ mọ́, kò sí nǹkan kan tó ṣe tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Lóòótọ́ èèyàn ni, kò sẹ́ni tí ò lè ṣe ṣàṣìṣe kékeré wọn bẹ́ẹ̀ tó ṣe àwọn, ó dẹ̀ tètè tún come up as ẹni tó as learned somebody, ẹni tí Ọlọ́run gbénú ẹ̀, ó tún tètè apologize, àwọn èèyàn dẹ̀ accept ẹ̀, tí ìsìn dẹ̀ tún lọ fún un dáadáa. Ṣó ti yé yín? So to me, èmi kàn ronú bẹ́ẹ̀ ni o, pé tó bá ní kóun tún jáde kó tún sọ pé kinní ó máa fún wọn lésì, kò nídìí ẹ̀. Tó bá ní wọ́n fẹ́ bá wọn drag, wọ́n fẹ́ fi charge máa yẹn sí, ṣebí fún rẹ̀ ló ti tún fẹnu ara ẹ̀ kó jẹ lórí kinní. Ẹ jẹ́ kọ́lọ̀ máa jà fọ́gbàlá lọ bó ṣe ń jà yẹn. Bẹ́ẹ̀ mi ṣe rò ó lérò tèmi o, ẹ jẹ́ kọ́lọ̀ máa jà fún lọ. Èmi gbàgbọ́ pé tó bá ní kó máa fún wọn lésì, kó kàn ló pọ́lísì olórí oko pé nígbà tí wọ́n ní bàbá ń tọ̀ sára, at the end of the day, ṣé bàbá tọ̀ ni? Nígbà tí wọ́n ní bàbá ṣe kinní, wọ́n ṣubú, ó fojú gbá, ṣé bàbá fojú gbá? Ṣó légbò lójú ni? Èèyàn ò lè rìn kórí má mì náà.
Ẹni ẹ wo ọ̀gbẹ́ni David Ọlá, wọ́n ní can Ológundúdú goes to any event without knowing who invited him? Can he go to any event without him knowing ẹni tó invited sí party àbí sí event kò wá kéwì mẹ́? So possible?
Kò possible, kò possible.
Ṣé wọ́n lè ẹnìkan, ok, ṣé ẹ̀yin tẹ́ ẹ jẹ́, ok, àwọn tó jẹ́ caterer sí, ṣé ẹnìkan lè pè ń pè sí, "Hello madam, ẹ jọ̀ọ́, a fẹ́ rice train, a fẹ́ cooler rice 10, a fẹ́ ẹran cooler kan, ẹ jọ̀ọ́ bá wa ṣe pápápá, màá rán ọmọ kó wá gbé lọ́la"? Ṣé ẹnìkan lè pè kẹ́ni ẹ̀ dẹ̀ bọ́ sọ́jà kó máa dín ẹran lẹ̀, kó ṣe gbogbo rice cooler lẹ̀, kó wá ṣe jẹ tó kó wá ṣe lẹ́tàn wọn ni àwọn ọ̀wá wá gbé, kó wá béèrè pé kó wá lóun ò mẹ́ni náà? Ṣó possible? Ẹ wo Mr. Taiwo, ẹ ṣe.
Ṣe bó gbowó, ṣe bó gbowó kó tó ṣe program, ṣe bó gbowó kó tó ṣe program, kó tó ṣe fún wọn.
Ọlámídé Mọ́mí Ọlámídé ṣe wọn.
Ó gbowó kó tó ṣe kíní yẹn fún Tó máa send account number sí, ó ní nọ́mbà tó send account number sí, ó ní nọ́mbà tí wọ́n fi jọ ń send account number kó tó gbowó.
Ó gbowó náà, ó gbowó náà.
So gbogbo nǹkan tó ń ṣe, Ọlọ́run máa gbàgbà lálẹ́
Ológun dúdú for that matter, ológun dúdú tó ń kéwì ní gbogbo àwọn olóṣèlú, àwọn top top, ah, ah, ológun dúdú láwa ṣe lè, ah, ejò lọ́wọ́ nú.
Ìwọ̀nba Ìwọ̀nba yìí tán rọra drag ẹ̀ gan, ẹ̀rí kó ti ń ṣomi nídìí gan.
Ẹ ṣe.
Ó ti ń ṣomi nídìí níwọ̀nba ibi tó wà.
Ẹ bàbá ti dàgbà ní Ológun dúdú, ah, ẹ ṣe. Ejò lọ́wọ́ nú o, to be candid, àbí tábà fẹ́ máa ejò ó lọ́wọ́ nú pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ológun dúdú for that matter, láì ṣe kinní kan kinní kan akéwì, láì ṣe akéwì kinní kan, ah, ológun dúdú kó wá sọ pé òun ò ní phone number ẹni yẹn, òun ò mọ orúkọ ẹni yẹn, òun ò mẹ́ni yẹn rí. Pópó òun dẹ̀ bá ń sọ̀rọ̀ báyìí, ò dẹ̀ bọ́ sí studio, ò dẹ̀ kọ́ script. Mo wá ń bèèrè lọ́wọ́ pé tí ẹ mọ̀ pé ibẹ̀ ni wọ́n sin bàbá sí ẹlẹ́ẹ̀tì ẹ mọ̀, ṣé ìyẹn ń ṣèwádìí ni? Ẹ mọ̀ pé wọ́n gbéṣẹ́ fún bàbá, so ìyẹn tó mọ̀ yìí, ibo ni bàbá ti mọ̀? Ìwọ̀nba ẹ̀ tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ kọ script fún, tẹ́ ẹ fi ṣe wù yìí, níbo lẹ ti gbọ́? Níbo lẹ ti mọ̀? Torí tó yẹ kẹ́ ẹ mọ̀. Sister mi, ẹ jẹ́ kí n pe sister mi wọlé. Hello. Ẹ sister mi, ṣe wà?
Mo jẹ́ ń tù lọ.
Èmi náà jẹ́ tù jàre.
Yẹ́ o, tó ti ta mi ti pè yín lẹ́ẹ̀kan.
Yes ma.
Ó pè yín, tó ti ta mi pè yín lọ́sọ̀.
Okay.
Ó ti pe Àgbàlá. I think what they can do for this man is àwọn àfáà yẹn ló gbéṣẹ́ fún un.
Àwọn ló gbéṣẹ́ yẹn fún.
Ah, ṣé ó yẹ ká wá tí conclude?
Ó yẹ kó sue ẹ̀ fún defamation of character. Then tí ọmọ bàbá, àwọn ọmọ bàbá, nígbà tó bá fún ní lẹ́tà between Monday and Tuesday, ó máa produce ẹni tó fún ní go ahead before téèyàn bá produce ní nǹkan mà kó tó di kó jáde síta, you have to show it to the person pé kó listen sí i, ó yẹ yín kó o gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kí n gbé sórí afẹ́fẹ́ as investigation journalist, as a professional, ó yẹ kó ṣé kí n gbé síta, ṣó wà okay? Because this thing tẹ́ ń wò yìí is not iṣẹ́ èèyàn kan nǹkan ni mo sọ fún yín o.
Tí wọ́n bá tiẹ̀ jẹ́ investigative journalist, Ọlọ́run, òótọ́ ni ó máa ṣèwádìí dáadáa.
Yes, I send the clip yẹn sẹ́ni yẹn ipe ṣé o ti gbọ́.
Rough, ah, yes, àwọn rough kínní yẹn, yes, á send ẹ̀ sí pé mo lélẹ̀, èwo lẹ fẹ́ yọ kúrò bẹ́ẹ̀, èwo lẹ fẹ́ fi kún.
Lóyìnbó la ká wà yìí, tó bá jẹ́ bí ni ẹni tó pè nọ́mbà yẹn, wọ́n á ṣàkè nọ́mbà yẹn jáde, àbí mà voice ẹni yẹn máa jáde.
Yes, àwọn rough sketches.
But look at where we are in Nigeria. Ó ti yé yín. On Monday, I think the attorney said he will call, I can call you also. Ṣùgbọ́n Àgbàlá Gabriel said pé òun ò tí ì gbọ́ níyẹn rí.
Mi ò tí ì sọ fún wọn ọ̀dọ́ mi ì sọ f'Àgbàlá Gabriel, mi ì sọ ọkọ fún.
Thank you. We appreciate you. What we cannot do it. You are always there to you stood by him as a mother, as a sister. God bless you.
Amen.
God bless you in abundance. God bless you. Wọ́n pariwo owó bàbá tó èbèbè. Ẹgbẹ́ kejì ní 180,000 lórí síbẹ̀ mo mọ iye tẹ̀mí ní. Wọ́n nílé bàbá tó èbèbè. Wọ́n jẹ́ ká tẹ̀ fún gbogbo ilé nǹkan ká fún property kò ní kálukú máa lọ.
Àwọn ọmọ yẹn ò sọ bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn wà appreciative, wọn kọ̀ bẹ́ẹ̀ kó bá wọn, àwọn yẹn ti sọ̀rọ̀ o, wọn mọ ọkọ o, inú àwọn yẹn ń dùn fún nǹkan tí Àgbàlá ṣe o.
Àtìlé Muideen, àtìlé Muideen, gbogbo àwọn táwọn ń dà sọ́là wọ́n gbé block fún akọ́nìkálukú lọ fi ṣe kọ́nìkálukú lọ fi tilẹ̀ bó ṣe máa fi jókòó.
Ẹ bá wá kó búlọ̀kù sáwọn ọmọ fi yan gàrí ni, àkó búlọ̀kù mẹ́ta jọ àgbàgbàdà lè kúlù ẹ mọ́ fi dáná.
Àbí wọ́n jẹ́ ká kúkú pé block ẹ̀, ẹni tí wúlò kàn, ẹni tí ṣíà kàn, wọ́n jẹ́ ká kún ká sì ní ara wa káyé rojọ́. Àkọlé mọ́, àkọlé fún yàn kankan mọ́, kò sí lé mọ́.
Mo kú ti sọ f'Àgbàlá Gabriel tipẹ́tipẹ́, mọ́kànlé mọ́ fún yàn mọ́ gbígba wuyewuye yìí, ṣé kó padà já náà báyìí ọmọ bí ẹ.
Ẹni tó bá síìkì tó bá sọ ní títí owó fún kọ́kọ́ fún kó máa lọ sí ẹ̀.
It is well. Ẹ ṣé gan ma.
All right, máa pè yín later tẹ́ bá ti tán.
All right ma. Ejò ejò lọ́wọ́ nú torí bàbá Ológun Dúdú, àgbà akéwì, àgbà ọ̀jẹ̀ nínú akéwì ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, bàbá Ológun Dúdú, ó yẹ kó yé yín. Torí ẹ̀ ló ṣe ń yà mí lẹ́nu pé kò yẹ kó jẹ́ Ológun Dúdú, torí àgbà ọ̀jẹ̀ ni tá a mọ̀ wọ́n mọ iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, tí wọ́n dẹ̀ fi lórúkọ aláyé àwọn ológun. Tí bàbá yẹn bá ti ṣe wá ti ju kínní ewì rẹ̀ lẹ́ẹ̀, ó sá lọ́nu táwọn yẹn pé wọ́n máa gbé, wọ́n máa wà bàbá yìí. So definitely káwá máa jókòó, wá máa rò pé ìyẹn pé gbogbo àwọn ewì tí bàbá yìí ti máa ń ṣe tá a rò ló fi ń tú àwọn àṣírí kínní kankan, irọ́ wà nú ẹ̀. Àti jẹ́ kẹ́ máa rò pé definitely ìbanilórúkọ jẹ́ ó ti wà tipẹ́, bíkọ́ ìkànnlẹ̀ kan ṣe tú ẹ̀ tẹ́ ẹ̀ lè fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Tí lẹ́sẹ̀kẹsẹ̀ táwọn bàbá gbọ́ pé ìbanilórúkọ jẹ́ lélẹ̀, àwọn bàbá yẹn wọ́n ní láti confront wọ́n, pè wọ́n confront pé ata ló rán yín níṣẹ́. Yẹn ni pé táìpẹ́ àwọn bàbá, àwọn ọmọ bàbá Súlè Suebebe, tó bá jẹ́ pé wọ́n bá jẹ́ aláìmoore ni bíi brọ́dà mi ilé ọ̀kan, inú wọn náà máa dùn, torí nínú ọ̀rọ̀ tí bàbá yẹn bá wọn sọ, ó fà ìdí àmà lé ọ̀wọ́n kó máa sọ fún wọn pé à torí tiyín náà ní pé kó yẹ kẹ́ lè rówó gbà, pé torí condition tẹ̀wọ́ yẹ kán lè kó bá kó wówó fún yín. Ó wá fà ìdí àsọ bẹ́ẹ̀, ṣé tó bá tiẹ̀ máa wá owó, tó bá tiẹ̀ máa wówó fún ọ, ṣé owó bàbá wọn ṣẹ́kù ni? Orí ìkànnì láti dá owó tá a fi ṣe bẹ́ríà bàbá Súlè Suebebe tá a fi ránṣẹ́ sí wọn. Gbogbo lowó yẹn ṣẹ́kù. Nígbà tí mo dẹ̀ send owó, owó tó ṣẹ́kù táwọn èèyàn lẹ́yìn bẹ́ríà, nígbà tí mo padà send owó ẹ̀, tí mo padà owó tó padà wọlé nígbà tó ti ṣe bẹ́ríà tán, mo padà pe Fẹ́mi, mo wá sọ pé tọ̀, lẹ́yìn láti ṣe bẹ́ríà tán, ó rẹ̀ pé owó yẹn mo wá padà ní 170, mo rí 170 ní àkáǹtì mi. Mo wá pe Fẹ́mi, mo wá sọ fún Fẹ́mi wé ìwọ mú oye báyìí, ìwọ mú oye báyìí, ó yá fún ẹ̀gbọ́n ẹ̀, fún Wálé lóye báyìí, fún sísá obìnrin fáǹtì yín fún lóye báyìí, fún àbúrò ẹ̀ fún lóye báyìí. Mo dẹ̀ pín owó tó ṣẹ́kù yẹn, mo pín mo ní fún wọn báyìí, kò dẹ̀ forúkọ mi jíṣẹ́.
Wọ́n dẹ̀ gbogbo wọn ló dẹ̀ ṣe voice note pé ó fáwọn olóye báyìí, òye tí mo ní kó fún yín náà, ó fáwọn olóye báyìí, wọ́n dẹ̀ dúpẹ́. I'm telling you, nǹkan mi ò ní mówó mi mú tẹlòmíì mọ́ tèmi. Lẹ́yìn tá a ti tí wọ́n tá a ti fún wọn lówó kọ́ mi ṣe bẹ́rẹ̀, owó tó ṣẹ́kù tí mo rí inú àkáǹtì mo wọ padà tó padà wọlé, mo padà pa àwọn ọmọ yẹn tí mo kó fún wọn. Owó wo ló wá tó ṣẹ́kù tẹ́ fẹ́ ká fún wọn àbí tẹ́ fẹ́ ká gbàlà fún wọn? Lẹ́yìn pé kárẹ́ni tó fẹ́ ràn àwọn ìlọ́wọ́, bóyá tó bá wà ní diaspora, tó wà láàbúrò, pé ọmọ bàbá Súlè Suebebe o, ẹ jẹ́ ká wo ta fẹ́ ràn lọ́wọ́, ẹ jẹ́ ká tẹ invite, ẹ jẹ́ ká fẹ́ nìkan ní invitation, ẹ jẹ́ kó tiẹ̀ try ẹ, ẹ jẹ́ ká ràn wọ́n ìràn bọ̀. Kì í ṣe pé ká wá gbé àwọn ọmọ yẹn wá gẹ́gẹ́ bí aláìmoore, tó dá àwọn ọmọ tó moore ni. Mo sọ fún yín, mo ní gbogbo ìgbà tó bá pè wọ́n máa ní kí n máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé ìyá alájẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn yín o. Ah, gbogbo àwọn fans Àgbàlá Gabriel, wọ́n try o, wọ́n dúró ti bàbá, wọ́n dẹ̀ dúró tán táwọn fi ṣòkú pé wọ́n jẹ́ kójú ti àwọn, pé ah, inú àwọn dùn o. Ó ń dúpẹ́ wọ́n, ó ló jẹ́ kí n máa rò pé ṣé àwọn tó ń dúpẹ́ ní gbogbo ìgbà wọ́n ṣe máa ní irú gọ́ọ̀tì. Mi ò tiẹ̀ bá mi ìbá àwọn ọmọ yẹn rojọ́, mi ìbá fẹ́ mi, mo kàn sọ pé mo kàn send fídíò yẹn sí, mo ní wò ó, listen and respond, ó tán. Ìfà bó ṣe gbọ́ báyìí, ó pẹ́ ní yẹn straight ní kó tó wá padà pè mí padà pé òun ti pé o, àwọn ọmọ kankan pé òun ti sáré pàǹtí, òun ti pé gbá kan. Bẹ́ẹ̀ náà ni Wálé náà ń bá mi chat bá ṣe ń sọ̀rọ̀. Kejì náà ó lóun mọ kankan nípa ẹ̀. Ológun dúdú òde lè sọ pé ní báyìí ló ràn oníṣẹ́. Èèyàn ló sì ń bẹ nídìí orò tó rò fi ń ké. Ẹ jẹ́ ká ṣọ́ra láti máa bàyàn lórúkọ jẹ́, kò dáa. Á rí i pé ní ìsìn báyìí, irú fídíò yẹn sìn tí Ọlọ́run bá ràn wá lọ́wọ́, ká gbìyànjú ká sọ pé a fẹ́ túṣu désàlẹ̀ kòkò, àwọn èèyàn á máa gé kiri àti sọ fún yín àti sọ àwọn kiri kan míwà irọ́ ni. Àwọn ọmọ bàbá Súlè Suebebe, wọ́n mọ̀ọ́re, wọn ò kí ń ṣaláìmoore. Individual person, individually, a lè sọ pé a fẹ́ ràn wọ́n lọ́wọ́, kò dídán kó jẹ́ Àgbàlá Gabriel. Ẹnìkan wà báyìí tó máa jó lóore tó lè wọ́n báyìí pé àmúdẹ̀ lórí ọ̀fẹ́, bóyá tí bá lọ Nàìjíríà, ẹ jẹ́ kí n try kí n bá gbìyànjú, àbí kí jẹ́ ẹwò yálàjẹ́ tẹ bá mọ lágbájá rí, ẹ jẹ́ fún ní invitation, bóyá kó try ẹ̀, bóyá ó lè wá. Anything can happen. Anybody ló lè gbé ìgbésẹ̀ láti ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n àwọn ọmọ yìí mọ̀ọ́re, wọn kì í ṣaláìmoore. Mo dúpẹ́ lọ́wọ́ èèyàn wa, thank you so much. Mo dúpẹ́ oníyànṣe ọlọ́kà ṣe wà àtàjọ wà lórí ètò látàárọ̀. Ẹ ṣeun gan, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ọlọ́run ní jẹ́ ká rogun ìbani lórúkọ jẹ́. Àwọn ọmọ wa, wọn ò ní bà wọ́n láyé jẹ́. Àwọn ọmọ wa tó ń ga, wọn ò ní jábọ́. Èyí tó ń gbìyànjú láti ga, Ọlọ́run Elédùmarè kó bá wa gbé wọn ga. Àwa náà kì í ṣe àwọn ọmọ wa ní dáradára, kó ṣojú ẹ̀mí wa. Ọmọ aráyò ní dúró ìṣẹ́jú kan fún wa lọ́jọ́ nǹkan ayọ̀ àwọn ọmọ wa láṣọ Ọlọ́run Elédùmarè. Wọn ò ní máa kọrin ilé ló lọ tààràrà lọ́jọ́ nǹkan ẹ̀yẹ àwọn ọmọ wa. Wọn ò ní sọ pé àwọn ìyá alágbájá ò sí mọ́, bàbá alágbájá ò sí mọ́, ẹ dúró ìṣẹ́jú kan fún wọn. Kò ní rí bẹ́ẹ̀ fẹ́mi àti yín. Ọwọ́ tó ṣẹ́gun sí náà ló máa jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ jẹ́ kí gbogbo ajé ìbò rẹ̀. Ẹ má bínú. Bàbá ológun dúdú, ah, bàbá fọ́kọ̀ gidi kan ní ọ. Ṣùgbọ́n a ti gbọ́ lẹ́nu wọn, kì í ṣe pé wọ́n sọ pé nǹkan bá tí bàbá sọ rèé, kò sí ní tá a lè gbọ́ mọ́, torí you know, we just caught him unaware. Unaware ni bàbá ò mọ̀ pé a lè ti mọ ibi tá à ń lọ. So kò sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ bàbá yìí. Ẹ jẹ́ ká tutù ẹ̀ dànù. Ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ tí bàbá fẹ́ gbé ní ọjọ́ Monday. He has been trending now, àbí kí ló fẹ́? Ológun dúdú ti trend dáadáa. God bless you. Mọ́mí Ọlámídé Ikúlàlà, God bless you. Mọ́mí Bánkọ́lé Elizabeth Ìfẹ́ Dayo, God bless you. Abọ́sẹ̀dé Ahmad, God bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, mọ́mí Ọládùnní Olóyè Olúwa, mo kẹ́yìn náà. Mọ́mí Adétọ́lá Ṣébànjọ, God bless you. Ah, mọ́mí Mary Adéọlá, àgbékọ̀ kankan mọ́ ọ. Adébáyọ̀, mọ́mí Bukola Juliana, mo rẹ́yìn náà. Fádípẹ̀, mo rí Adélékè Adégòkè Olówó, Fọlọ́runṣọ́ Solúlọpẹ́, Fádípẹ̀ Ìbùkún Moses, mo rẹ́yìn náà, mo rẹ́yìn náà o. Èrò pọ̀ lórí bí o. Olúfẹ́mi Sunday Ṣẹ́gun, èyí náà tiẹ̀ wá ń bì. Bọ̀dá Sunday, ṣe é wà? Ok. Alájà Kẹ́ni Adéwùmí, mo rẹ́yìn náà. Unique, ẹni tí ń kí n látà, ṣé Unique náà lórúkọ wọn? Unique Praise àbí nǹkan, mo rí wọn fìrí sí Unique Praise, Fọlá Flaky, Fọlákẹ́mi. Èyí tẹ́ ń pè mí, ẹ má pè mí mọ́, ẹ jẹ́ ká parí ètò náà. Ọládélé Mọ̀rúfù, ọmọ ọba ológo, mọ́mí Josephine Àrókòyò. Tí bá ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe fàmì sí yẹn, tí bá pè mí ni màá pè ó dáa.
Mummy Jùmọ̀kẹ́ Ayégbùsù, Yẹ́misí Àríkẹ́, God bless you, ma. Ah, ìyàwó ọ̀rẹ́ mi Fúnláyọ̀ Òdùkọ̀yà lébi oṣù, ó máa dẹ̀ kú, ẹ máa kú ọ̀rọ̀ èèyàn tí twin brother ọkọ ẹ̀. Ọlọ́run á jẹ́ kí ọdún jìnnà síra wọn o. May Kenny soul rest in perfect peace. God bless you. Adéyínká Elizabeth, God bless you, ma. Aláké Lawrence, God bless you, ma. Àjọkẹ́ Bọ́lájí, God bless you. Ìyàwó ọ̀rẹ́ mi, bá mi kọ́ ọ̀rẹ́ mi o, kó bá ń kí Táíwò. Ọlálẹ́yẹ Ọládayọ̀, God bless you. Ẹ wò, ẹ bá mú káàdì, ẹ ti mú káàdì, ẹ ti bá ẹ bá mú credit card àbí? Ẹ ṣé o, ẹ kú ìnáwó, ẹ ti bá ná owó mi, ẹ ṣé o. Ẹ jẹ́ ya tètè ya gbà kí n fi pamọ́ sínú pọ́ọ̀sì. Ó ń disturb mi, mo gbé káàdì lé lọ́wọ́ lọ ná owó, inú ẹ̀ dùn. Are you guys, I'm still online. Oh, thank you. What's this? Ah, gbogbo tẹ́ ẹ ná.
I bought something for you, Mama.
Ok, ẹ mo ní kẹrà fábọ̀ ẹ̀yin náà láti yín. Ẹ kú ìnáwó. Ah, ó tiẹ̀ ti dá. Ẹ múra sí i. Ah ah. Ẹ wọ́n ṣe bá ń kó list jọ, ṣe rí gbogbo nǹkan rà? Ṣe ti rí? Wọn náà lè jẹ́ kẹ́ máa rí ná. Wọ́n Victoria, mo dúpẹ́. Ọlálùsí, ẹ jẹ́ kí káwọn tó wà lórí YouTube o. Ah ah, Ogroslin Ọlájọkẹ́ Ọláwọlé Awósànyà, Olúwọlé Awósànyà, God bless you. Olúwọlé Awósànyà, ẹ máa kú ọjọ́ mẹ́ta. Love of Christ, ọmọ ẹ̀yin náà wà ń bí. Moses Ogini, God bless you o. Kẹ́hìndé Fádùlápọ̀ àbí? Ah, mi ìmọ̀ pronounce ẹ mọ̀ bí ẹ má yẹ kí ọmọ Comfort Ọlá Ológunjà. Ó jìnnà sí mi, ẹ má bínú. Ẹ jẹ́ kí n máa lọlé. Bọ́lá mọ́mí Bọ́lá lé ayẹni ṣe kó o ní ẹ̀yin náà rèé o, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo lẹ́mi ìyálájẹ yín náà rèé, mo gánà bá bọ̀ ọ̀rọ̀ èmi adájọ́ àgbà yín tó ṣá prápra. Èmi á mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi, ẹni ọ̀rọ̀ mi bá tabà lónìí, ẹ bá wa sọ fún wọn kó má fi ṣe bínú, ṣùgbọ́n kán lọ rèé tó bẹ̀ ṣe ni wọ́n máa fèyí ṣe lọ lórí ètò wo. Àmọ́ pàdé lọ́jọ́ mi. Ẹni tó bá ní ká mọ́bọ̀ láàní délé bá àtún padà bọ̀ láyọ̀ àtàlàfíà àti ra wa tó gbàdé lọ́la. Mummy Fáṣàkí Fúnkẹ́, God bless you. Mummy Adéyínká, ṣe wà? Everybody, bye for now. I love you so much. Ẹ̀yin tẹ́ wà lórí yeah, ẹ jẹ́ ká máa lọ. Tálá àti ìkì ṣó tún kù tá a fẹ́ kí ni? Everybody, I've seen you guys. Ẹ jẹ́ máa lọ. Bye.